Láyé náà ló sọ̀rọ̀ yẹn. Ẹ bá ní kẹ pé wá sórí kìnní kó wá sọ tẹnu. Bí Tíláyé wọ́n ní Gùrẹ́sì òun fẹ́ ìyá Wùmí, King White náà òun fẹ́ ìyá Mohbad. Ọ̀rẹ́ náà dẹ̀ ní ọ̀rẹ́ náà ní King White àti Gùrẹ́sì. So gbogbo nǹkan tó bá ti ń lọ ní àárín bàbá Mohbad, ó wá dẹ̀ fìdí ti bàbá Mohbad, ó wá lòun wá justice for Mohbad. Gbogbo nǹkan tó bá ti ń lọ láàárín wọn náà ló lọ ń sọ fún wọn, ìyẹn Gùrẹ́sì. Ilé ayé lóníkálukú tí máa gba ìdájọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Títí kan rí ìgbà tí tánà lọ sàbújá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tán ni wọ́n kidnap bàbá Mohbad ńgbà yẹn. Gùrẹ́sì òun náà ló fà á pé ó fẹ́ fi gbowó, tó pariwo pé wọ́n kidnap bàbá Mohbad, ó fẹ́ fi gbowó nígbà yẹn. Ìdájọ́ máa ṣẹlẹ̀ lórí gbogbo wọn. Ṣe rí ọ̀rọ̀ ESS àbí EFCC tẹ́lẹ̀ tẹ̀ ń sọ, bí a ṣe ń pariwo wọn síta yìí ló dáa. A lè sọ pé irọ́ ni, kí irọ́ kò lóòótọ́. A dẹ̀ lè sọ pé òótọ́ ni kó ṣe Robert. Nǹkan tó ti ní stamp, ẹbí ìjọba ní ESS ń ṣiṣẹ́ fún, ṣebí ìjọba náà ń ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ni, ìjọba ló ní EFCC.
Ṣebí stamp ìjọba náà ló wà ń bẹ̀ yẹn, ṣá wa lè pé nírọ́? Wọ́n ní igi gogoro máa gún mi lójú, wọ́n ní òkèèrè lèèyàn ti ń wò ó. Abẹ́ta báyìí ká ti tètè gbégbèsè nípa ẹ̀ka máa kàn tí ẹrú tẹ̀sẹ̀ bàbá Mohbad á mọ̀ pé wọ́n tì í le bẹ̀tí nǹkan tá wá ń sọ ni pé.
Àwọn tó wá yí wọn ká, àwọn tó yí wọn ká sọ pé ká mọ̀ wùlé dára wa láàmú, wọ́n ní irọ́ náà, wọ́n ní fake news ní pé kò ṣẹlẹ̀.
Ẹ ó dáa bẹ́ẹ̀, ṣebí a tún ṣojú wa, a ṣojú ọ̀jà láyé, kò sí wàhálà. Kán bá ní ká má sí, kán bá ní ká má dá sí, ẹ jẹ́ ká wàá fọwọ́ lérán, ká máa wò wọ́n níran. Aláàjì, nǹkan tèmi kan wàá fẹ́ béèrè báyìí ni pé kí wàá ní a fẹ́ máa ṣe báyìí lórí ọ̀rọ̀ Mohbad? Kí la fẹ́ máa ṣe? Kí la fẹ́ máa ṣe, Aláàjì? Àbí ṣé bá ṣe máa máa rojọ́, ṣé bàbá máa ṣe máa máa rojọ́ lójoojúmọ́ lélẹ̀?
Ẹ etí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, mọ́mì, ni pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ni yóò sọ̀ra ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mà?
Mò ń gbọ́. Bàbá Mohbad báyìí, wọ́n ní kó jáde kó wá sọ̀rọ̀, ó kọ̀ kó jáde. Kí ni ká ti ṣe gbogbo ilé sí báyìí? Ṣé kó kàn tiẹ̀ dẹ̀ jáde tó ó ti kúkú sọ pé ó ní ká sọ díẹ̀ níbẹ̀ ká mẹ́nu kúrò, bóyá orí ká sọ díẹ̀ níbẹ̀ ká dẹ̀ mẹ́nu kúrò ní bàbá wa, kó jẹ́ ká mọ̀.
Nta kàmọ́ tó jẹ́ nta kàmọ́ tó jẹ́ kókó náà ọ̀rọ̀ yẹn, nta kàmọ́ tó jẹ́ kókó náà ọ̀rọ̀ yẹn ni wípé ẹni tó bá nífẹ̀ẹ́ Mohbad, tó bá jábí amọ̀, onítọ̀hún máa mọ̀ wípé kí wọ́n try kan lọ sin ọmọ yẹn ná before anything.
Bóyá kí gbogbo wa ká
Ibi tọ́rọ̀ dé dúró nìyẹn. Kán yà lọ sin kọ́mọ yẹn, kán tiẹ̀ ṣàánú ọmọ yẹn.
Ìtàn tó ti tó kán lọ sí. Ṣé ẹ rí, mo tó wá fẹ́ sọ̀rọ̀ lórí àwọn tán lẹ́tà ẹni tẹ́ ló send message sí mi pé wọ́n bú bàbá. Ẹ jọ̀ọ́, ẹ kàn sọ pé wọ́n bú bàbá, wọ́n bú bàbá. Ṣé bí eléyìí náà la ṣe ń sọ̀rọ̀ fún sí bàbá tẹ́lẹ̀ ni? Wọ́n ní nǹkan kan ló ṣẹ̀ṣẹ̀ kó tó ṣẹ́, ẹ̀ṣẹ̀ ò déédéé ṣẹ́ o. Ṣé bá ṣe ń bú bàbá tẹ́lẹ̀ lélẹ̀?
Àti ẹ̀bú bàbá gan.
Ṣé bá ṣe ń bú tẹ́lẹ̀ ní? Nígbà tí bàbá tó jẹ́ pé ìgbà tó jẹ́ pé ojú ọ̀nà tààrà ni bàbá rìn lọ, tí bàbá ò yà sọ́tún, tí ò yà sósì, ṣé bọ́n ṣe ń sọ̀rọ̀ sí bàbá nígbà ẹni yẹn gan tó sọ pé wọ́n ń bú bàbá, èèyàn bí lẹ́ni yẹn, ara àwọn gan tó ń ti bàbá òun ṣiṣẹ́ lélẹ̀. Wọ́n ní tán bá ti mú pin lójú, ẹ jẹ́ kán fi wojú pé kó wẹ̀gbin tó ṣe. Àwọn tán bá ti sọ pé kán máa sọ̀rọ̀ sí bàbá, kán máa ṣe, àwọn gan ló tì í lọ sí bèbè ibi tí ò dáa. Wọ́n ní kán pẹnu pọ̀ bó lè wíjọ́, wọ́n níbi tó nìkan gbé sí ni ò dáa. Ẹ ṣé gbogbo ìwà tí bàbá Mohbad ń wù, iṣẹ́ ni wọn ò rí, kò rí, kò rí tí bàbá Mohbad tó gboyà fi bí sólóore kalẹ̀. Gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ nípa ọmọ ẹ̀ pé kán lè rí justice fọmọ ẹ̀, tí bàbá kọ̀yìn sí gbogbo wọn, ẹni wọn ò rí iná rí. Ṣé ẹ rà àwọn ọmọ Yorùbá, àbòsí wa ti pọ̀ jù.
Àbòsí ọwọ́ wa ó ti pọ̀ jù, ó pọ̀ ó. Bàbá, a sì máa máa pè yín náà kẹ́ jáde síta. Tó bá ti jẹ́ pé gbogbo nǹkan tán sọ fún yín pé ṣe pé lóòótọ́ lẹ ṣe, ẹ jáde síta kẹ́ wá sọ̀rọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ojú ló ń tì yín, ẹ tún jáde sọ̀rọ̀. Èèyàn kì í kú síbi tó bá ti sọ̀rọ̀ o. Wọ́n ní ẹnu lèèyàn á fi sọ̀rọ̀, ìdí lèèyàn náà tó máa fi jòkó le. Bó ṣe ká bá yín bẹ̀bẹ̀ ni gbogbo wa tún bá yín bẹ̀bẹ̀ tí ẹ̀yin lẹ́lẹ́dùn tó ń sì lọ igbó igi nígbà tẹ́ ẹ̀ jáde síta báyìí. At least báyìí ó ti ń lọ sọ̀sẹ̀ 2 báyìí tó ti lọ sí kóòtù, tọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn ti ṣẹlẹ̀. Bàbá ó ṣàdákẹ́ bí olóńdù sílé àtòun àbúrò ẹ̀ mú. Mo tẹ̀rẹ́ ni tó pa àbúrò ẹ̀ mú yìí wá tó jẹ́ pé ó ti block nọ́mbà ẹni yẹn. Bẹ́ẹ̀ tìgbà tó ń gbowó lówó, wọn block nọ́mbà o, wọn block nọ́mbà. Nígbà tí gbogbo tó ń gbé GoFundMe sílẹ̀ tán, tán ó kàn àkáǹtì sí báǹkì fún wọn, wọn block nọ́mbà yìí. Ṣé ìwà ní gbogbo wọn báyìí? Kẹ́tẹ̀dẹ̀ jáde síta, bó dẹ̀ ṣe mú ìwà náà lá jáde síta, kó jáde, kó jáde síta. Ẹ jáde, ẹ jáde. Àwọn èèyàn public fẹ́ gbọ́ gbọ̀rọ̀ ẹnu yín. Kẹ̀dẹ̀ kẹ̀dẹ̀ wá kẹ̀dẹ̀ àárẹ̀ yìí bá ṣe lọ sí ọmọ lọ́mọ yẹn, ilé tẹ̀fòkú ọmọ lọ́mọ gbowó tẹ̀fòkú ẹ̀ ráre tó jẹ́. Ẹ lọ sí, ẹ lọ sí, ẹ má ṣòkú ọmọ yẹn bí òkú ajá náà. Ẹ má ṣòkú Mohbad bí òkú ajá. Mohbad ò kì í ṣèyàn bẹ́ẹ̀, ọmọ ológo. Ah, ó má ṣe o, ó má ṣe o. Aláàjì, ẹ má bẹ́ẹ̀ bọ̀.
Ẹ ṣe òye Èkìtì.
Ẹ ṣé gan wa.
Ẹ má bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ ṣé gan wa.
Ó dìgbà.
Hello.
Ẹ Alájì.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣe o, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀, ẹ kú àtúntò.
Ẹ ṣe màmá mi.
Mo kí ayé máa tì, mo dẹ̀ kí ayé bọ̀bọ̀, mo kí everybody, Uncle Jide Babs, everybody, mo kí adẹ̀kú àṣepọ̀ ọdún.
Ẹ ṣeun.
Àwa nìyẹn.
Wọ́n ní gbogbo ọdún tó bá bá wà láyé ní ká máa dúpẹ́.
Ká dúpẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Mo kí gbogbo ilé, God bless you, ẹ ṣé gan. Kò ní rẹwà gbogbo ilé ìtàn ṣe yìí, but kò ní sú wa. Bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe sọ ẹ ìgbà tó yẹ kí ìmọ́lẹ̀ ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí information tẹ gbé síta, gbogbo orí àgbáyé ló dẹ̀ gbọ́ ipe 2 weeks lẹ́rù bẹ́ẹ̀ fẹ́ fi ṣe kínní yìí. Ẹ mọ̀ kó máa di this time.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé àbí tí n bá wrong, correct mi.
Bẹ́ẹ̀ni, bó ṣe jẹ́ nìyẹn mà.
So ẹ jọ tó lọ náà, ẹ̀yin fi iṣẹ́ fi yín sílẹ̀, ẹ fi everything sílẹ̀, ẹ ń gbọ́ ti ọmọ ọlọ́mọ, ẹ wá sì pé ọba òkè wà ní gbọ́ ti yín ni. Ṣẹ́rí, law of karma ó máa mú everybody. Honestly, law of karma ó máa mú everybody. I've been praying for you a lot, gbogbo yín, everybody. Alájì, ẹ jọ, opinion tèmi ni o, èmi kàn fẹ́ rọ̀ yín ni. Ṣẹ́rí, táwọn èèyàn bá ń gbé oríṣiríṣi wá sórí platform yìí, mo fẹ́ kẹ́ wà neutral.
Bá a ṣe ń bá a lọ yìí náà nìyẹn.
Ẹ kọ déètì ní sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà neutral, ẹ jọ tó Ọlọ́run, because ẹnikẹ́ni tó bá sọ̀kò sí ọmọlàkejì ẹ̀, oko yá padà wá bá o. Bó pẹ́ bóyá, oko yá padà wá bá. So ẹ jọ tó mo fọlọ́run bẹ̀yìn, ẹ ṣáà wà neutral so that ẹ ní gbé ẹrù ẹlẹ́rù dání kẹ́ wá pàǹtí tètè yín. It's not today, it's for tomorrow.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká mọra pẹ́ ju báyìí lọ. Ẹ nígbà tí gbogbo ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Lákọ̀ọ́kọ́, ẹnìkan pè lánàá, wọ́n ní àwa bias.
Àbí?
Ibi tí mo wà nínú tẹ̀ ń bí mi, tẹ́ bá wo time tí mo fi pè lánàá, tẹ́ bá wo aago yín, ẹ̀ rí.
Ó pọ̀, ó pọ̀ gan.
Èmi ò ẹ̀mí ìbú wọn ṣóyẹ yín, èmi kò fẹ́ enlighten.
Wọ́n ní lójú tàwọn.
Wípé lórí ẹ̀ wọ́n lójú tàwọn. Opinion tèmi náà lèmi náà wá ń sọ yìí. Lójú tèmi, pẹ̀lú opinion tèmi, we are not biased at all. We are not biased on this platform concerning Wunmi, John Tente. Alhaji, pẹ̀lú gbogbo nǹkan tó lọ́kàn fi fún mi tí mo fi jẹ́ abiyamọ, mo fi ń sọ̀rọ̀. The same way náà mo dẹ̀ sì sọ̀rọ̀ nípa Wùmí. Tẹ́ bá rántí, mo ní Wùmí, kò sí nǹkan tó ń bọ̀ láti òkè tí ilé ò gbà. Mo sọ so many times, irú plead wo la plead fún Wùmí lórí platform yìí? Ẹ̀yin gan tẹ́ ní platform, kí lẹ sọ? Ẹni kọ́ jọ̀tọ̀ lẹ́yìn tó bá mọ Wùmí kọ́ sọ fún ipe ah hate ẹ̀. 50-50 làwọn dẹ̀ ń fún nǹkan nígbà yìí pé kó bọ́ síta.
Àwọn tó ń tẹ̀lé gan kan bọ́ sí ẹ so so many times. So báwo ni nǹkan ṣe máa ń pè tó máa ní bias àbọ̀ ọmọ tó mọ English yẹn ni?
Ọmọ.
We are not bias. Ẹ bá bias àtẹ̀ní sọ àní mọ́ ẹni lọ sọ́dọ̀ ẹ̀ ìpè la máa ń wọ̀ fún, because ẹni tí ó tó ń gbọ́mọ fún ẹ láàyè, ọmọ kú mọ́ ẹ lọ́wọ́, up to today ò sọ̀rọ̀. Wọ́n wá la wà àwa wà bias, wọ́n wà bias. So kẹ́kọ̀ọ́ clear yẹn. Ṣé wá rí nǹkan tẹ wá gbé wá fún wa, Alhaji? Ẹ rí i pé a ti fẹ̀tẹ̀ sílẹ̀ àti ń pa làpálàpá for the past 2 months now. Ọ̀rọ̀ bàbá ìmọ̀lẹ̀ là ń sọ o. For the past 2 months now, ọ̀rọ̀ bàbá ìmọ̀lẹ̀ là ń sọ. Ẹ̀yin náà dẹ̀ ti sọ wípé ẹni tó yàn bá nífẹ̀ẹ́ lèèyàn ń bá wí. Ẹjọ́ tó lọ́wọ́, ṣé ẹni tó yàn bá nífẹ̀ẹ́ yẹn, ìgbà tẹ́ bá wá pa á tán, ṣe máa wá rí bá wí? Ọmọ èèyàn kò lè burú títí ká fi sí ẹkùn pajẹ. Kò sí òbí náà, kò sí òbí náà. Mo ti bá àwọn ọmọdé ṣiṣẹ́ tó yẹ pé wọ́n ti ṣe báàtì nílùú yìí. Tẹ bá rí báwọn òbí wọn ṣe máa ṣe tó tiẹ̀ jóyìnbó gan, tó yẹ pé àwa gan ní kóòtù ọjà àwọn òyìnbó lọ bó ṣe máa ń ṣe, ẹ mọ̀ pé ah, ẹ̀jẹ̀ tó dàyàn pọ̀, ó ga, ó serious. So okay, ṣé ó dìgbà tó bá pa bàbá yìí tó ń kọ? Opinion tèmi lèmi ń sọ o, Aláàjì. Mo ó ní reason tí mo fi sọ gbélé yìí o. Gbogbo ìgbà tí mo fi travel yẹn, mo ṣe mọ̀ pé mo yìí kúkú ṣe nǹkan kan, mi lọ síbi iṣẹ́ mi, iṣẹ́ nísìn platform tí mo ń wo, Aláàjì, tèmi gan bá wò ó wà láìsàlẹ̀ ẹ̀bẹ̀ sí dọ́kùnrin, ẹ jókòó ní ara yín, ẹ máa wò ó pé ah ah, ẹjọ́ kí ló dé ná? Kí ló dé? Wọ́n sọ ọ́ débi pé bàbá yẹn ipò wọn máa ṣe léṣe. Ó dà pé mo tiẹ̀ send ẹ̀ sí yín. Ẹjọ́, kí ni bàbá máa ṣe tẹ́ fi máa ṣe léṣe? Ok, ìgbà tẹ́ bá wá ṣe léṣe tán, ṣé gbà yẹn lè fẹ́ fẹ́ rí justice? Wọ́n dẹ̀ tún sọ ọ́ débi pé bàbá ò tó bẹ̀ láti lọ sí ọmọ without them. Who are they? Ṣẹ́ni wá rí àwọn ẹ̀dá fẹ̀jẹ̀ sínú títọ́ funfun síta ni wá, fẹ̀jẹ̀ sínú tu itá funfun síta ni wá. Ẹ rí àwọn èèyàn lórí platform yìí, ẹ mọ̀ gbàtígbà tí Yomi tó ṣẹlẹ̀, Aláàjì, kí ni mo sọ fún yín? Mo ní 50-50 lèmi fún ti Yomi. Ẹ amúdẹ̀ rí àwọn kan ní platform yìí tí mo gbọ́ ohùn wọn ní platform mi tó jẹ́ pé àwọn gan-an wá sí platform wa, Aláàjì, tí wọ́n ní Yomi ò gbọ́dọ̀ ṣe account fún owó tí wọ́n gbà fún lọ́dọ̀ Yèyé Kúdí. Why are we like this? Why can't you tell the truth? Wọ́n wá sórí platform wa tí mò ń bá yín sọ̀rọ̀, QH Radio, tí gbogbo wọn sọ pé ẹ èló ni wọ́n ti ẹ̀dá fún kíní kan Yèyé Kúdí, Yèyé Kúdí, ṣèbí owó náà ló fàjọ òun àti Yèyé Kúdí. Yèyé Kúdí ní kó wá ṣe accountability. Èyí sọ pé Yomi wípé kò nídìí láti ṣe accountability. The same platform ló wá lọ sọ pé bàbá wípé wọ́n máa rán bàbá lẹ́wọ̀n, wípé wọ́n máa rán bàbá lẹ́wọ̀n lórí GoFundMe. Àwọn mẹ́ta náà dárúkọ gan. Wọ́n dárúkọ Búkì, wọ́n dárúkọ ọ̀nkú mi wá, wọ́n lè dárúkọ bàbá. Wọ́n làwọn máa make sure yìí pé wọ́n ṣe bàbá léṣe. Ẹjọ́ tó ìyẹn ti wà lákọsílẹ̀, ó dẹ̀ wà lórí social media. Tí kọ̀kọ́ bá ṣe bàbá lé ní iṣẹ́ nǹkan náà ṣe bàbá léṣe. Why are we like this? Èmi ò ní kẹ́ má bá bàbá wí, ẹ bá bàbá wí. Tí bàbá bá ṣẹ̀, ẹ bá. Why are you dragging bàbá? Why are you dragging? Opinion tèmi lèmi sọ o. Ok, ẹni tẹ fẹ́ ṣe léṣe, ẹ dẹ̀ fẹ́ pa before kẹ́ tó ṣe léṣe. Ṣé ìyẹn wá possible? Alájí, sẹ́yìn nǹkan bá gbogbo nǹkan tó ń sọ níta, ọmọ sọ pé ẹjọ́ tó lọ́wọ́, don't be particular of it, because mo ti sọ fún yín, àwọn èèyàn máa fẹnu kọ. Ẹ lọ kọ date mi sílẹ̀, àwọn èèyàn máa fẹnu kọ. Wọ́n sọ débi ní platform tí mo ti gbọ́, wọ́n ní bàbá ó lọ sínú ilé ọmọ ẹ̀ níjọ́ tọmọ yẹn kú, ó gbé gold, ó gbé boxer, wọ́n ló gbé gbogbo nǹkan ẹ̀. Ẹjọ́ tí bàbá yẹn nǹkan tó sọ, tí bàbá yẹn tó omi yẹ bàbá yẹn bá já bọ́ sílẹ̀ tí ò dẹ̀ di kíní yẹn, àwọn ènìyàn ti rógo. Gbogbo àwọn tó sọ, wọ́n ti rógo. Ẹ jẹ́ ká máa wádìí nǹkan dájúdájú. Báìbù gan sọ ká tó máa ṣe rí. Wọ́n ní ẹ̀yin náà dẹ̀ máa sọ, àlàjì, wọ́n ní yẹn. Ẹ má jẹ́ ká bá ẹ ní this platform o. Àwọn èèyàn máa fara gbẹgbá gan o. Mo ń sọ o, èmi sọ tèmi honestly, àwọn èèyàn máa fi ara gbẹgbá gan lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Nǹkan tẹ́mi ò bá mọ, èmi ò kí ń dá sí i. Ní ẹnì kò lè wá sọ̀rọ̀ yín fún mi sí, àfi tí n bá rí dájúdájú pé ah, aláàjì ṣe kínní yìí, èmi dẹ̀ máa pè yín ni. Ṣèbí lórí platform yìí náà ti bú wa wípé bàbá wá, wípé láti sílẹ̀ nìkan ló dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó ń gbé wa ṣépè. Ẹ̀jọ̀ sí ẹ̀ tí borí wọn sìn. Ṣé ọlá yóò lọ sókè sí? Orí platform yìí náà ti bú wa o pé bàbá wá sí orí platform wa pé láti sílẹ̀ nìkan ló dárúkọ tó ń kí, tó ń bẹ̀rẹ̀ sí ní gbé wa ṣépè. Ẹ́ so ẹjọ́ tó lọ́wọ́, ẹgbẹ́ tèmi kàn fẹ́ bẹ́ everybody nìyẹn. Ṣé rí, wọ́n ní EFCC wọ́n kọ lẹ́tà, wọn ò kọ lẹ́tà, we don't know how true it is. Tó bá yẹ pé lóòótọ́ ni, fine. Tó bá fẹ́ gbé bàbá, jẹ́ kó lọ gbé bàbá. Ṣe bí wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá ni. Àmúyẹ ìgbà tí bàbá ti lọ síbẹ̀, Ẹjọ́ sọ̀rọ̀ lọ́hùn ṣebí wọ́n máa béèrè ọ̀rọ̀ ni. Yahaya Bello gan tó jí gbogbo owó Nàìjíríà tí EFCC rí orí fàyọ. Tó bá wá gbé bàbá, tó bá fẹ́ ṣe bàbá léṣe, àwa tá wà ní diaspora náà, àwa lọ bá EFCC pé Yahaya Bello, ẹ bá wa wá síta pẹ̀lú gbogbo nǹkan tó ti jí, pẹ̀lú gbogbo wa tó ti jí náà, kọ́ lọ kó bá wa wá síta náà, àti eléyìí tó ń fowó rowó, àti ex bàbá búbù, kó bá gbé bàbá búbù náà, torí bàbá búbù.
Ìyẹn president Nàìjíríà.
Tí kí ló, because àwọn náà dá wàhálà sílẹ̀ Nàìjíríà tó ń fowó rowó, kó gbé gbogbo káwá wò ó, kákúkú da gbogbo ẹ̀rú, kákúkú da gbogbo ẹ̀rú sílẹ̀. Ẹ̀yìn láti tí ìpínyàn tó máa sọ̀rọ̀. We have to be very very careful what we say, and I keep saying it. Ẹyin lòun tó bá ti jábọ̀, kò ṣeé kó mọ́. Ṣe rí àwọn tó ń sọ oríṣiríṣi ìgbà tí kíní ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ṣe rí fourth generation, wọ́n sì máa jẹ ní gbogbo nǹkan tó ń sọ sílẹ̀ yìí. Àwọn ti máa sí pé wọ́n ti sọ, wọ́n ti jẹ lọ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ wá gbàrọ̀ mi dẹlẹ́rù, ẹ ajínikọ́ ajíniṣẹ́ wá dọ́kọ ẹni. Wọ́n ní bàbá pé obìnrin mẹ́rin mẹ́fà bàbá ń bá sùn ní hòtẹ́ẹ̀lì. Kẹ wá wo àwọn tó ń sọ̀rọ̀ yìí, wọ́n àtọ̀ ṣe sọ̀rọ̀ láti gbà yẹn. Aláàjì, why are they speaking now? The same people ní platform yẹn lọ ní àwọn lọ bá Spendi sọ̀rọ̀, wọn ò dẹ̀ sọ̀rọ̀ nípa bàbá, nípa Spendi. Wọn ò sọ gbogbo nǹkan tí wọ́n gbá lẹ́nu Spendi, wọn ò sọ síta. Ah, àwọn èèyàn máa fara gbẹ gbà o, seriously, but èmi ò ní sí níbẹ̀.
Ẹ ṣe gan.
Because iṣẹ́ mọ̀ wọ́n ní you will know the truth and the truth will set you free. Ẹ jẹ́ ká máa wádìí nǹkan dájúdájú. Wọ́n ní yẹn, we have to be very very careful. Bàbá bẹ́yọ̀ 10 sùn, bàbá jí góòlù ọmọ ẹ̀, bàbá jí aṣọ ọmọ ẹ̀. Bàbá, wọ́n tún sọ pé bàbá wà ní ibẹ̀ nígbà tó pa ọmọ yẹn, wípé sọ àwọn fẹ́ prove bàbá wípé mọ ikú tọmọ yẹn kú. Wọ́n ní bàbá àti Wùnmí wọ́n lọ gún ọmọ yẹn pa. Why can you be saying things like this? Bàbá ò fẹ́ justice láti jọ bàbá ò fẹ́ bàbá dẹ̀ ní lọ́ọ̀yà, wọ́n dẹ̀ lọ sí court. Bàbá ò, ẹ jẹ́ ká fojú inú wò ó náà.
Mọ́mì.
We need to be very very careful.
Mọ́mì.
Yes ma, yes sir.
Kọ́lọ̀ ń jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
Àmín sir.
Ṣe rí, ẹ rí i pé jọ́ta ti wà títí tó fi di léni léni tá à ń sọ̀rọ̀ yìí, ẹ rí i pé ọ̀rọ̀ wọn ni wọ́n pé àwa ò kì í tẹ̀lé. Ìdí náà nìyẹn tó fi jẹ́ pé whatever tá a bá ti gbọ́, orí 50-50 la máa gbé sí. Ẹ wò gbà tí Barrister Odumosu ní bàbá ọ̀sánwó kankan nípa ọ̀rọ̀ autopsy, àwa sọ pé a gbọ́ ni, ṣùgbọ́n àti ìgbà wọ́n ní bàbá lọ kó góòdì ọmọ ẹ̀ àtàgò àti chain. Èmi náà gbọ́, mo gbọ́ ni, ṣùgbọ́n mi ò tí ì gbà.
Mi ò tí gbà.
Bọ̀ ṣe rí, problem tó máa wà ńbẹ̀ ni pé àfi kó yá a má rí bẹ́ẹ̀, torí tí ó bá lọ rí bẹ́ẹ̀, mọ́mì, yóò máa dùn ẹ̀yin náà, yóò máa dùn yín gan. Ṣé ẹ̀ ń gbọ́ mà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín sir.
Mo ní gbogbo àwọn ẹ̀sùn tó fi kan bàbá yẹn, àfi kó yá a má ṣẹlẹ̀, kó yá a má rí bẹ́ẹ̀. Ṣé ẹ̀ ń pé tó bá rí bẹ́ẹ̀, ó máa dùn ẹ̀yin gan.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ jẹ́ ká ara máa fọkàn wo lọ, ká sára gbé sórí 50-50. Àní sọ pé bẹ́ẹ̀ ni, àní sọ pé bẹ́ẹ̀ kọ́.
Ẹ jẹ́ ká gbé sí 50-50. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, èèyàn lèèyàn máa jẹ́. Ẹni tó bá sọ pé òun ò ṣe búburú rí, kó bọ́ síta. No.
Ọ̀rọ̀ àpè mọ́mì, ó ti yé mi.
Ó ti Ó ti yé mi lọ́wọ́.
Ọ̀rọ̀ mọ́mì ti yé mi. Ó ti yé mi mà, ó ti yé mi.
No, mo kàn ń sọ ni, mi ò gbé sí bàbá lẹ́yìn o.
Ó ti yé mi.
Ó yé mi.
Ẹ ti ẹ
Ṣe búburú nílé ayé yìí, kóun náà bọ́ síta.
Ó ti ọ̀rọ̀ yìí ti yé mi, ọ̀rọ̀ mọ́mì ti yé mi báyìí, ó ti yé mi báyìí. Ọ̀rọ̀ mọ́mì ti yé mi.
So èmi ò ní kí bàbá ẹni tó bá tí bàbá bá ṣe bẹ́ẹ̀, ó máa dùn mí.
Ó ti yé mi.
Ah, bàbá, ibi tá a fi yín ṣe kọ́ la ti bá yín.
Wọ́n ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, èèyàn náà lè yóò máa jẹ́.
But tí bàbá bá lọ ṣe bẹ́ẹ̀ lẹ́yìn, Èèyàn lèèyàn ń jẹ́.
Ó ti yé mi.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín náà?
Èèyàn lèèyàn máa jẹ́, Ọlọ́run nìkan ni.
Ṣó ti yé DJ Babs?
Ó yé mi bàbá.
Ó ti yé yín.
Ó yé mi bàbá.
Mọ́mì, ò ti yé wa.
Sọ ni ẹ kẹ́ Aláàjì, opinion tèmi ni o.
Bẹ́ẹ̀ ni.
Mi ì dẹ̀ mọ bàbá rí o, mi ì dẹ̀ bá bàbá sọ̀rọ̀ o, mi ì bá family àlọ́bà tán o. Ìràwọ̀ ni mo ti wá o, Ògùn ni mo ti fẹ́ ọkọ o, mi ì bá bàbá tán o, èmi kò sọ tèmi ni.
Èmi bá màmá.
Ẹni tó jẹ́ ọ̀rẹ́ yín lé nìyí, Aláàjì, ó lè ṣekú pa yín lọ́la.
Èmi ò tiẹ̀ nígbà kí yẹn pa mí.
Èèyàn lè jẹ́.
Ẹ má jẹ́ kó pa ẹ́.
Torí mi ò pa yẹn, èèyàn ò ṣe ní pé mi.
Yes ma.
Mo kàn ń sọ ni o. So ẹ jẹ́ kí n rọra arrest case mi.
All right, ma.
EFCC tó bá fẹ́ ara arrest bàbá, tó bá ní nǹkan lọ́wọ́ láti arrest bàbá, kọ́ lọ arrest bàbá. Bàbá dẹ̀ sọ tẹnu wọn. Tó bá dẹ̀ sọ tẹnu wọn tán, wọ́n á dẹ̀ sí wọn sílẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àwọn tó dẹ̀ ní kì í ṣòótọ́ ẹ̀, tó bá dẹ̀ délẹ̀, tó bá jòótọ́, kò sí nǹkan tá a máa ṣe sí ẹ. Làláì làláì náà ló máa ń di nàtúrù mọ́ wa lọ́wọ́. Kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe sí.
Ẹ ṣé mà.
I rest my case. Ẹ máa
Ẹ ṣé gan ma.
Ṣe rí, ẹ wò mí, àtẹ̀yin tẹ́ wà lórí TikTok, àtẹ̀yin tẹ́ wà lórí Facebook, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé
Mo ti ń wò yín.
Tí ò bá le, ó máa dàbí ọ̀rọ̀ tí ò le ṣùgbọ́n tí ò wọ́ bẹ́ẹ̀. Ṣé rí, ẹ má jẹ́ ká gbàgbé pé nígbà tí Ọlọ́run fẹ́ lé Èṣù kúrò nínú ọgbà àdẹ́ra, according to bá a ṣe gbọ́ ìtàn yẹn, wọ́n ní Ọlọ́run ní kó tẹríba fún Ádámọ̀, Èṣù wá lòun ò ní tẹríba.
Bá a ṣe gbọ́.
Bá a ṣe gbọ́.
Mi sì ń bẹ̀ o.
Tẹríba fún òun, ó lòun ò ní tẹríba. Ní ẹ bá fi lé kúrò lọ́gbà àdẹ́ra. Ṣùgbọ́n Èṣù wá ní pé bóun ṣe ń lọ yìí, kọ́ ló ń gbà ń láàyè láti ṣe kinní kan. Àwọn èèyàn tí ò bá ti gba tiẹ̀, kọjá kan máa jọmọ lẹ́yìn tòun. Ní tí mo fẹ́ fàyọ ni pé gbogbo tí ṣe rí, àwọn èèyàn tí ó bá gbọ́n, wọ́n máa understand wa. Ẹ wo mọ́mì tí wọ́n pè tán yìí. Yèyé Ọ̀kìn QH Radio ni.
Bẹ́ẹ̀ni.
Opinion tí wọ́n ó yàtọ̀ pátápátá. Àwọn jẹ́ die hard fans baba Mohbad. Àwọn ti believe pé kódà mo sọ́nsìn tí wọ́n bá ní ọjọ́ tí Mohbad kú, wọ́n lọ́jọ́ yẹn náà ni bàbá ń béèrè property rẹ̀, àwọn ìwé ilé àti gbogbo nǹkan tó ní. Tó bá jẹ́ pé lọ́jọ́ tí Mohbad kú yẹn tí wọ́n ti sin tó sì wà nínú ilé rẹ̀ yẹn, tó bá jẹ́ pé ní ọjọ́ yẹn gangan ní bàbá ń béèrè pé lọ́yà ẹ̀jọ́, lọ́jọ́ tó kú yẹn gangan, tó jẹ́ pọ́jọ́ yẹn náà bàbá béèrè pé ẹ̀jọ́ lọ́yà, ibo làwọn property ẹ̀ wà, àwọn ìwé ilé rẹ̀ nǹkan kan kọ́, lọ́dọ̀ tèmi nǹkan burúkú ni bàbá ṣe. Ọ̀dọ̀ tèmi lèmi sọ yẹn. Tó bá jẹ́ pé ọjọ́ yẹn gangan bàbá ọ̀dẹ̀ bàbá ti confirm ẹ̀ pé lóòótọ́ làwọn béèrè, ìyẹn ni pé lọ́dọ̀ tèmi o, ọjọ́ tọmọ kú kò yẹ kí wọ́n rántí pé ó tiẹ̀ ní property lọ́jọ́ yẹn.
Ó lè jọjọ́ mi o.
Ó lè jọjọ́ mi. So, kò yẹ kí ìbànújẹ́ ó jẹ́ kéèyàn ò rántí wípé ọmọ tiẹ̀ ní property. Tó bá jẹ́ pé ọjọ́ tí Mohbad kú gangan gangan, tó bá jẹ́ pé lọ́jọ́ yẹn ni bàbá lọ sílẹ̀kùn yàrá ẹ̀, DJ Babjé.
Bàbá.
Tó bá jẹ́ pé ọjọ́ yẹn ni bàbá lọ sílẹ̀kùn yàrá ẹ̀ lọ́jọ́ yẹn gangan tí wọ́n ti sin tó sì wà lábẹ́ step, tó bá jẹ́ pé ọjọ́ yẹn bàbá lọ kó gold àtàgò ẹ̀, nǹkan burúkú ni bàbá ṣe. Tó bá jẹ́ pé lọ́jọ́ yẹn gangan, kò yẹ kí wọ́n rántí bó tiẹ̀ láago tàbí chain. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn láfítà tí wọ́n ti sin òkú tán, tí egbé ti regbé, ó tiẹ̀ kéré tán, ó kéré tán pátápátá, ó yẹ kó tó after one month. Ẹ̀yin tó bá gbé rọ́ ni mo pa, mo fẹ́ kẹ́ ẹ já mi o. Láàárín ọ̀sẹ̀ kan kò yẹ kán rántí gbogbo tá à ń sọ yìí. Ó kéré tán, àrírú ẹ̀rí, ó yẹ kó jẹ́ lẹ́yìn bí ọ̀sẹ̀ kan ẹ̀, lẹ́yìn bí oṣù kan. But nǹkan tí àwọn èèyàn ń sọ ni wípé ọjọ́ yẹn gangan gangan, bàbá dẹ̀ ti confam ti ìwé ilẹ̀ àti property pé lóòótọ́ làwọn béèrè lọ́jọ́ yẹn. Àwa kà kó pé bóyá wọ́n ṣe mistake àbí wọ́n ṣe mistake, ní tí wọ́n ṣe ò dáa, ìyẹn ti lọ.
Ìyẹn ti lọ.
Bọ́n tá a fẹ́ fàyọ ni pé ìkan lára wa ní QH Radio, òun ni Yèyé Ọ̀kín. Àwọn believe nínú bàbá Mohbad. Wọ́n believe pé gbogbo ohun tí bàbá bá ṣe lọ́dọ̀ tàwọn kò burú jù. Opinion wọn nìyẹn o, ibi tí mò ń lọ nìyẹn. Opinion tọ̀dọ̀ tiwọn nìyẹn. Tẹ́lómi bá wá sọ̀rọ̀, ẹ má wàá máa sọ fún wa pé agba ẹnìkan láàyè kó máa sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ ká gbà wípé kálukú ló ní òpin.
kálukú ní
Ìgbà tí mọ̀mọ́ sọ̀rọ̀ sí bó ṣe wu mọ̀mọ́ ní tí wọ́n like òun náà sọ yẹn, àdẹ̀kọ́ tiẹ̀ mọ́ wọn lẹ́nu. Hello sir.
Hello olóòtú.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ kúrọ̀ lẹ́sà olóòtú.
Ẹ káàbọ̀ sà.
Mr Andy kọ́ yìí.
Andy ló ń sọ̀rọ̀ o.
Ah, tó mo rí i pé ẹ ti fẹ́ dàbí ààfin, òyìn dàbí àti pé táàfin bá wọnú ọjà, gbogbo èèyàn fẹ́ dà mọ́. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Èèyàn pupa ni mí.
Ah, ó tiẹ̀ ti dá abájọ, ààfin gangan ni yín.
Well, mo kí gbogbo lé.
Yes sir.
Mo ní bá yín dá sí ètò ni.
Ẹ ṣeun sà.
Ẹ bá wa dá sí o.
Gbogbo ìgbà tí ẹ make submission yín, ẹ ti sọ èyí tó ń jẹ́ and ṣẹ́rí nígbà míì ẹni tó bá ń sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ Gbọ́ sí ẹ̀dá alàyè kan tó máa lọ nílé ayé Tí ò ní jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
tó mọ̀ gbọ́.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti sọ nígbà kan rí, kò sí nǹkan tó bá sọ pé bàbá Mohbad ṣe, màá dúró lẹ́yìn bàbá Mohbad ni. Máa dúró, máa dúró tán ni inú ọ̀dọ́ lẹ̀. Ṣùgbọ́n bí mo ṣe rí nǹkan, bí nǹkan ṣe ń lọ, pàápàá àwọn èèyàn tó súnmọ́ bàbá Mohbad, mo ní láti sá sẹ́yìn nítorí pé mi ì fẹ́ni tó máa ta àbùkù bá mi. Now, ẹ jẹ́ kí n lọ sórí program tí ẹ dálé lórí gangan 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 lénìí, lórí ọ̀rọ̀ EFCC. Ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Mo fẹ́ fi gbogbo ẹni sọ fún yín pé ó rí bẹ́ẹ̀ o, Alhaji.
Ó rí bẹ́ẹ̀.
Gbogbo ẹnu ni mo fi ń sọ fún yín, ó rí bẹ́ẹ̀.
Wọ́n láwọn blogger bàbá ti debunk ẹ̀ pé wọ́n nírọ́ ní gbogbo nǹkan yẹn o.
Ẹ ṣe rí ẹni tí ó bá lójú inú, tó bá dẹ̀ ní ojú ìta, á mọ̀ pé àwọn tó súnmọ́ bàbá yẹn, ẹni bí ni wọ́n.
Tí ń pọ̀ mọ́ relé ìwẹ̀.
Wọ́n ní tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kú bàbá lọ́ba fúnra ẹ̀ kó tó èrònú ẹ̀ pa.
Kò nà.
Ṣé àwọn tó súnmọ́ mi, ṣé wọ́n ń gbé mi lọ sí ibi gíga ni tàbí ibo ni wọ́n ń gbé mi lọ? Ẹ jẹ́ kí n repeat fún yín, olóòtú, gbogbo ẹnu ni mo fi sọ fún yín. Petition yẹn lórí EFCC, kò sí rọ́ńbẹ̀, 1000% ó dúró dédé.
Ah, ah.
Ṣé rí, nígbà tí èmi kọ́kọ́ gbọ́ ohun yẹn láti rédíò, àwọn èèyàn tó send ẹ̀ sí mi pọ̀, mo kàn tiẹ̀ fojú gbé dànù sẹ́gbẹ̀ẹ́ ni pé wọ́n tuntun dé o, àwọn ará TikTok.
Àwọn AI tó ti dé.
Bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n nígbà tí wọ́n send Vanguard yẹn sí mi gangan, mo confirm ẹ̀. Mo wá pe ẹni tí ó ní foundation yẹn, Olúwadayọ̀ Ṣọlá. Mo wá pè é, a máa ń pè ní PS. Mo ní, "PS," mo ní, "ṣé o petition bàbá ni lórí ọ̀rọ̀ public fund tí a dá?" Ó lóun ò petition bàbá o, ó ní foundation òun ló petition bàbá. Ṣé ẹ rí ọ̀rọ̀ EFCC, ẹni tó bá wà lórí TikTok á mọ̀ pé ọ̀rọ̀ EFCC ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ láti last year ní àwọn èèyàn ti ń sọ pé kí wọ́n ṣe accountability bí wọ́n ṣe ná owó. Ṣé ẹ rí, ẹ dẹ̀ má gbàgbé, olóòtú, láti ọ̀dọ̀ yín wá kí Waste Radio àti àwọn family yín, ó ní iye tí ẹ fi support justice for Mohbad ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n ó jẹ́ ohun tó ṣeni láàánú pé gbogbo owó tí a donate, àlọ́lárí àrábọ̀.
Bẹ̀tẹ̀ Mr Andy, ẹ má bínú sà, tí bàbá bá padà wá jáde ní ọ̀la àbí lọ́túnla àbí níjọ́ 4, tí wọ́n padà wá ṣe accountability bí àwọn owó yẹn ṣe lọ, especially ọ̀rọ̀ tí owó autopsy nǹkan kan tí wọ́n ní wọ́n san yẹn, tó bá padà mú receipt yẹn jáde pé òun rèé, mo san o, Odùmọ̀ṣù parọ́ mọ́ mi ni o, báwo nìyẹn ṣe máa rí sà?
Well, ṣe rí, gbogbo nǹkan tí àwọn èèyàn ń retí nìyẹn, ṣe understand? But ẹ má yẹ kí n purọ́ fún yín, wọn ò lè rí ṣe. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti kọ́kọ́ ṣe ní last year lórí TikTok tí family wa jáde, but wọn ò rí ṣe. Òótọ́ hàn ni mo sọ fún yín. You understand? Nítorí pé nígbà tí public máa da owó yẹn, wọ́n da fún justice for Mohbad ni. Gbogbo nǹkan tí a ní kí wọ́n ṣe, kò sí èyí tí wọ́n ṣe níbẹ̀. Tí ẹ bá lọ wo GoFundMe, nǹkan tí wọ́n kọ sí orí GoFundMe ó pọ̀. Lára ẹ̀ ni pé wọ́n máa gba private investigator. Lára ẹ̀ ni pé wọ́n máa ṣe autopsy, wọ́n máa ṣe toxicology, wọ́n máa ṣe phone forensics.
Ibi tó tún wá dùn àwọn èèyàn ni pé public tó dáwó fún justice for Mohbad, àwọn tó dáwó yẹn gangan, àwọn ni bàbá wa ń gun orí stadium ni wọ́n wá ń kọrin ẹ̀tẹ̀ sí. Arábìnrin kan wà ní bíbá ẹ̀, màmá la máa ń pè é. Mo ti rí wọn, wọ́n ti kọjá lọ bíbá ẹ̀, láìtàn la máa ń pè é. Kò sí nǹkan tí obìnrin yẹn fi gbogbo ìgbésí ayé ẹ̀ ṣe ní orí justice for Mohbad. Màmá la máa ń pè é, ṣùgbọ́n wọn àwọn tó bí lọ́mọ tó ń tẹ̀lé bàbá Mohbad ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé arábìnrin ṣépè. Ẹ̀yin bí ọ̀tá yín ṣépè ni, ṣé wọn bú yín ní QH Radio ni?
Wọ́n bú wa.
Ẹ má yẹ ká gbàgbé pé nígbà tí bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ má jẹ́ ká gbàgbé pé nígbà tí bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé gbogbo ìgbésí ayé òun lòun máa fi wá justice for Mohbad.
àgbọ̀ àwa náà gbọ́.
Ó lóun máa sanwó toxicology, òun máa sanwó autopsy. Ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa, ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò sọ lẹ́nu ni? Ṣé kò fún wọn lówó ni? This is the question we need to ask ourselves.
Òun lè má fún wọn lówó. Ṣe ń pé òun sọ pé òun fẹ́ ṣe lọ́wọ́ ara òun ni, òun lè má fún wọn lówó ní tiẹ̀ náà.
Ó dáa, tí ó bá sọ pé òun fẹ́ ṣe lọ́wọ́ ara òun, kí ló dé tí wọ́n fi jẹ́ kó ṣe é?
Ìyẹn ìbéèrè nìyẹn.
Ìbéèrè.
Èyí lè ẹ lè fi ẹyin.
Kí ló dé tí wọ́n fi jẹ́ kó ṣe é? Kí ló mú wọn sá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Kí ló mú wọn sá ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Nǹkan tí mo fẹ́ sọ lélẹ̀, olóòtú.
Yes sir.
EFCC yẹ petition yẹn, orí bẹ́ẹ̀. Wọ́n ti stamp ẹ̀. EFCC sọ pé àwọn ti receive ẹ̀. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé lọ́ọ̀yà tó wà nínú foundation, PS Foundation yẹn, mo ní ìgbàgbọ́ pé wọ́n máa ní meeting pẹ̀lú EFCC lọ́la.
Lọ́la tá a wà yìí.
Wọ́n jí bàbá Mohbad gbé o, wọ́n jí bàbá Mohbad gbé o.
Lọ́la òde yìí.
Tí wọ́n bá ti ṣe gbogbo nǹkan tí wọ́n ní ṣe tán, wọ́n máa invite bàbá Mohbad. Ó máa wá sọ tẹnu ẹ̀ náà.
Invite ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ó máa wá sọ tẹnu ẹ̀. EFCC, ó dàbí ìlú tẹ̀mí wà ní, a máa ń pè wọ́n ní MI5. Ní Amẹ́ríkà, wọ́n máa ń pè wọ́n ní FBI. Bí EFCC ṣe rí lẹ́kọ̀ọ́ nìyẹn ní Naija. Ṣùgbọ́n ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi ti sọ, màá tútù sọ, Baba Mohbad need to take responsibility for all the action that is happening, because wọ́n ń ṣọmọdé. Joseph Aloba kì í ṣọmọdé. It can't be my father, he's just an uncle to me. Kò gbọ́, ọdún 3 ló gbà lọ́wọ́ mi.
Ah, ẹ̀yin náà ti darúgbó díẹ̀. Bàbá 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 lẹ́yìn náà nìyẹn.
Mo tiẹ̀ mo dàbí tiẹ̀. Ah, ṣé understand?
Bẹ́ẹ̀ ni.
Ìtòrí ẹ̀, ṣe rí gbogbo èyí tí wọ́n ń ṣe yìí, fake ni o, kìíní kan ní kan ní o. Wọ́n ṣe rí níbi tí wọ́n dé, wọ́n ti ti bàbá yẹn, wọ́n ti ti dé ibi tí wọ́n máa ti dé.
Ah, but but Mr.
At the same time, òun náà láti take responsibility.
Andy, Tó bá lọ jẹ́ pé tẹ́ ń sọ ìpè lóòótọ́ ni ọ̀rọ̀ petition EFCC yẹn, àwọn tó wá surround wọn tí wọ́n ní pé fake news
Tó ní fake, ibo ló ti ń rí information tiwọn?
Tí mo fẹ́ béèrè ni pé ẹjọ́ àwọn people yẹn, irú èèyàn wo ni bàbá máa wá ní wọ́n jẹ́ sóhun náà? Ṣé wọ́n tún tiwọn ṣe ni àbí wọ́n bà tiwọn jẹ́?
Ọ̀rọ̀ ṣẹ́rí, ọ̀rọ̀ tẹ́ sọ yẹ, màá fún yín lápẹẹrẹ kan, olóòtú. Ẹ wo ìgbà tí ọ̀rọ̀ àdúrà ṣẹlẹ̀ pé ó message Yomi Fábíyì, ṣèbáwọn ló kọ́kọ́ jáde, àwọn blogger ló kọ́kọ́ jáde, wọ́n ní rọ́ ni, wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ok o.
Ṣùgbọ́n àsẹ̀yìn tí wọ́n máa sọ pé ó jọ bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀, wọ́n sì wà lórí TikTok. Wọn ò ní tìjú ni. Tí wọ́n bá ní tìjú, kò yẹ kó tún máa jáde.
Ok o.
Aláìní tìjú èèyàn ni wọ́n. Aláìní tìjú èèyàn ni wọ́n. Ẹ̀rí ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ mi tó wá sọ fún yín, olóòtú, ṣé PS Foundation ló petition ẹ̀? Nǹkan tí ó dá mi lójú ni pé àwọn ẹlòmíì, wọ́n sì tún write EFCC yàtọ̀ sí PS Foundation. Yàtọ̀ sí PS Foundation, àwọn ẹlòmíì sì ń write EFCC. Ṣe understand? Ṣebí ọmọ ọmọ Mohbad nìyẹn ló wà ní mọ́ṣúárì. Owó tí wọ́n gbà ní ọwọ́ public, tó bá jẹ́ pé kí wọ́n gbé Mohbad sí private morgue, Private morgue látìgbà tí ìjọba ti fún wọn kí wọ́n gbé síbẹ̀, kò ní tún irun kankan lára owó tí wọ́n dá. Kí àwọn ọmọ yẹn kó máa dán ní private morgue. Ẹ ṣáà mọ̀ bí gbogbo nǹkan bí ìjọba ṣe máa ń rí
Bẹ́ẹ̀ ni.
ní ìta wà.
Ọ̀rọ̀ nǹkan ìjọba ó máa ń wọlẹ̀, ó máa ń wọlẹ̀ díẹ̀, ó máa ń wọlẹ̀ díẹ̀.
Kí ló dé? Ẹ̀yin wá jayé kiri ẹ̀ Máa wọlẹ̀. Dìsí, ẹ jẹ́ kí wá sọ fún yín, inú ń bí àwọn èèyàn nítorí pé àwọn èèyàn mọ̀ pé ah, bàbá yìí, ìdájọ́ ta sọ pé kó wá fún Mohbad, ò wá fún Mohbad. Ẹ wà àtìgbà tí wọ́n ti ń pariwo pé kó sùn Wùnmí lọ sílé ẹjọ́, kò sùn Wùnmí lọ sílé ẹjọ́.
Ó ga o.
Kí ló fà á?
Ìtúrẹ̀ ẹ̀ ni Wùnmí ṣe ń fẹ́ láyà, ló ń fẹ́ láyà, ló ń fẹ́ láyà. Ẹ wo gbogbo òṣì tí wọ́n jọ ń ṣe káàkiri. Public dá owó láti rí ìdájọ́ òdodo fún Mohbad, bọ̀ tí bo la bára wa lẹ́nu. QH Radio, tẹ́yìn ò bá mọ̀, èmi á fi gbogbo ẹnu sọ fún yín, mo mọye mílíọ̀nù tí àwọn family QH Radio dá sí ọ̀dọ̀ bàbá Mohbad. But nísìnyí, ẹ ti wá di ẹ ti ẹ ọ̀tá yín ti wá di ẹni ẹ̀tẹ́ lọ́dọ̀ bàbá Mohbad.
Ó ga o. Àti ẹ̀tẹ́ àtẹ́.
Nítorí pé wọ́n ti rí ọ̀nà tẹ́gbà pé ìdájọ́ òdodo ni ẹ̀ ń wá fún Mohbad ní QH Radio. Ẹ jẹ́ kí n fi sílẹ̀ bẹ́ẹ̀, kẹ́lómi pè wọlé, olóòtú.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣe, ẹ ṣe gan, Mr.
Ẹ ṣé gan sà.
Andy.
Ọlọ́múlọ́mú yẹ gbé ní báyìí.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, DJ Babji?
Bẹ́ẹ̀ni.
Mo máa ń sọ pé síbẹ̀síbẹ̀, ọba ò sọ pé òun ò kí gbogbo ilé.
Ọba náà kẹrẹ, ó nọ̀rù kẹrẹ.
Ní tó máa dùn mí fún bàbá Mohbad ni pé tí ọ̀rọ̀ wọn bá padà já síbi wípé ẹni tá a rò pé ó máa jẹ̀yà lórí ìdájọ́ ikú Mohbad, tí ò bá lọ jẹ̀yà, tó wá jẹ́ pé àwọn náà padà jẹ̀yà, ó máa dùn mí fún wọn. Bàbá Mohbad ní àwọn ọmọ ogun, wọn ní sàbẹ tó pọ̀ lẹ́yìn. Ọlọ́run fún wọn ní àwọn ọ̀jọ̀gbọ́n, tàbí ẹ jẹ́ kí n sọ pé Ọlọ́run fún wọn ní àwa ọ̀jọ̀gbọ́n, torí pé àwa náà wà Àwa náà wà ń bẹ̀.
Ọlọ́pọlọ pípé.
Tá a bá ń sọ̀rọ̀ QH Radio, ẹ lè mọ̀ dárúkọ pé Quadri Hamzat ló ní QH Radio, but èmi sọ fún yín pé nǹkan tó ń jẹ́ kí QH Radio máa function dáadáa, àwọn family member tó wà ní team tiwa ni o. Tí ò bá sí gbogbo àwọn ìyá tẹ̀ ń wò yẹn, gbogbo àwọn bàbá yẹn, lẹ́fi pé àwọn ò láwọn boys ta ní bóyá náà ju mẹ́ta àbí mẹ́rin lọ. Àwọn arúgbó àwọn ni wọ́n pọ̀ lọ́dọ̀ tiwa.
Ẹ̀yin arúgbó.
Sẹ́yìn arúgbó ni.
Ibo mo gba arúgbó, Aláàjì?
Ibi tí mò ń lọ ni pé àwọn QH Radio family members tí wọ́n wà all over the world, ẹ wo Nàìjíríà tí mo lọ yẹn, àwọn ayé kò tọ́ lásán pẹ̀lú Mr. Seun, bí wọ́n ṣe wà pẹ̀lú ìwọ̀nba bọ́lá ṣe ṣe wọ́n, wọ́n sì dúró pẹ̀lú mi Nàìjíríà. Ẹ wo gbogbo àwọn fans wa, gbogbo àwọn ìyá tó pọ̀, àwọn ti UK, àwọn ti Europe, àwọn ti America, ti nìyẹn. Àsìkò tí mo máa ń mọ iyì wípé èmi náà jẹ́ kan nínú QH Radio family, òun nígbà tí n bá travel, torí pé anywhere tí mo bá lọ, QH Radio family members, àwọn náà máa ń gbà mí lálejò any country tí mo bá ti lọ. So rédíò wa ń ṣe dáadáa dáadáa tá a dẹ̀ ń ṣe, àwọn ìyá yìí, àwọn náà bẹ lẹ́yìn wa àti gbogbo àwọn bàbá yẹn. Ó máa dùn mí gan o tó bá lọ jẹ́ pọ̀rọ̀ EFCC yẹn wà lọ rí bẹ́ẹ̀, táwọn blogger bàbá dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, irọ́ ni, ká mọ́ tẹ̀lé pé fake news ni.
Ibo wa ló ti ń gba sọ́ọ̀sì tí
Ṣé wọ́n fẹ́ tiẹ̀ ṣé fẹ́ tiẹ̀ wọnú sàárè ni? Hello sir.
Tẹ̀síwájú, Aláàjì.
Gbé ogun mi gbogbo lé.
Gbé ogun mi.
Ẹ kú ètò, ẹ kú ìfọmọ ènìyàn ṣe.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ dárúkọ gbogbo.
Ẹ̀ǹlẹ́, mo kí gbogbo ilé o.
Ẹ dárúkọ gbogbo.
Yes sir, gbógun mi gbogbo lé.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, Aláàjì.
Ó ti ń rúgbó bọ̀ o, ogun ń bọ̀ báyìí o.
Aláàjì, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tí kò dà, ó dàbí pé kò fẹ́ yé mi mọ́. Ní ètò tẹ́ ṣe lánàá, mo pè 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 bó dàbí pé àwọn èèyàn ti pọ̀ jù lórí ètò àná yẹn, ráyè wọlé.
Gbógun mi ti ń bẹ̀rù. Àwọn èèyàn pọ̀ ni.
Àwọn nǹkan tí máa sọ lénìí á dàbí pé màá bí ní question díẹ̀, á dàbí pé mi fúnra mi á sọ̀rọ̀ díẹ̀.
Ó dà.
Lára question tí mo kọ́kọ́ fẹ́ bi yín, Aláàjì, ńgbà tí ẹ máa ń gbé bàbá Mohbad wá sórí ètò yẹn, ṣèbí ẹ̀yin lẹ máa ń invite ẹ̀ tó dẹ̀ máa wá.
Yes sir.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àbí sà?
Bẹ́ẹ̀ ni.
Ok, nígbà tí nǹkan bá rú wa lójú, tẹnu ẹ fẹ́ bá wa bí bàbá Mohbad léèrè yẹn, ṣe bẹ́ẹ̀ yín lẹ máa ń pè wọ́n nígbà míì gan, ẹ gbé wọn sórí aago.
Bẹ́ẹ̀ ni, tá a bá gbọ́.
Live.
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà míì ẹ máa lọ bá wọn Nàìjà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ wá kì í rí wọn bá sọ̀rọ̀ mọ́ rárá ni?
Ẹ tá a bá fẹ́ bá wọn sọ̀rọ̀, a lè rí wọn bá sọ̀rọ̀, ó kàn ti yàtọ̀ díẹ̀ sí tìgbà yẹn ni.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà tẹ́ ń sọ yẹn, bàbá ò tí ì láwọn blogger tó ń dictate fún wọn. Ìgbà tí separation fẹ́ ṣe rí tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àti bàbá Mohbad títí ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a sì ń sọ pé àwa ò fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn, but a gbọ́dọ̀ fúnra wa ní this, because ìgbà tí àwọn blogger wọn ti bẹ̀rẹ̀ sí ní bú wa yẹn, à ń láti ṣe sùúrù díẹ̀ la ṣe fi wọ́n sílẹ̀ lọ́hùn pé káwọn yẹn kúkú kan take over. Ṣe é pé bàbá ti lùsì yẹn tó pọ̀ látàrí pé wọ́n ti choose àwọn èèyàn tuntun. Àwọn tuntun tá a wá ń sọ ìsìn, ibi tí ìmọ̀ràn wọn ń gbé wọn dé, òun náà ni gbogbo wa fojú rí báyìí.
Ok sir, because nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé èmi ni mọ̀ pé ẹ̀yin lẹ introduce bàbá Mohbad sí gbogbo wa ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó dẹ̀ yẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ máa bá wọn sọ kẹ́ tó gbé wá sí orí rédíò. Bọ̀ èmi wá rí ń sìn mọ̀ pé ó dàbí pé gbogbo nǹkan tẹ́ ẹ máa ń bá wọn sọ pé orí rédíò ni ẹ ti wá ń sọ pé tá a bá rí ẹni kó onítọ̀ nǹkan fi jíṣẹ́ fún
Ẹ o, ẹ ṣeun. Tó fà á tí a ṣe ń fi ohùn ránṣẹ́ bẹ́ẹ̀ yẹn ò ju wípé bàbá ti láwọn blogger tiwọn, àwọn yẹn dẹ̀ rí àwa bíi ìkan lára ọ̀tá bàbá. Bàbá dẹ̀ máa ń wà lọ́dọ̀ wọn nígbà táwọn yẹn gan bá ń bu wa ńgbà míì. Bàbá ò dẹ̀ kọ̀ṣán wọn, so la ṣe wá rí wípé a ní bá wọn sí níbi tó bá ti ń sọ̀rọ̀ bàbá láì dáa, but gbogbo eré tá a máa ń sá nígbà yẹn pé bàbá ò gbọdọ̀ ṣubú, nǹkan kò gbọdọ̀ ṣe wọ́n, wọ́n ti láwọn tó ń ṣe. Àwọn yẹn dẹ̀ ti wá rí i pé gbogbo bá a ṣe sáré fún bàbá yẹn, wọ́n rí wa bí ọ̀tá bàbá, bàbá ló dẹ̀ sọ̀rọ̀.
Ok sir. Tẹ́ bá tó wá wo program àná, àwọn nǹkan tí mo dì mú bẹ̀ dáadáa ni pé ẹ nígbà tí pé àwọn èèyàn sọ pé bàbá ò fẹ́ ṣe DNA, pé Wùmí náà sọ pé òun ti ready àti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ pé bá a ṣe ń bá ọ̀rọ̀ yìí bọ̀ níbi tá a rí dé fúnra wa, tí bàbá ò bá fẹ́ kán ṣe DNA ọmọ wọn, ò ní lọ lẹ warrant mọ́ ẹnu ọ̀nà Wùmí tí pépà gbé, tí gbogbo ẹ gbé ní ojú ti tèmi DNA o. Even tí bàbá ò bá fẹ́ DNA gan, táyé bá ń fi nǹkan kùn mí lára tí mo mọ̀ pé kíní ó ń dá ó ń rí dínkù mi, ó ń dọ́ṣẹ́ yìí mi, ó ń dójú tì mí, I can come out myself because this is public something. Ó jẹ́ kí Wùmí fún ẹ lára jáde. Wùmí ò fẹ́ ṣe pé Wùmí sọ pé bàbá ló fẹ́ ṣe fún rẹ́dì yẹn, èèyàn torí ẹ̀ bá pé tó bá nílà káyọ̀ jẹ́ kó mọ̀ pé irọ́ ni gbogbo òun yẹn, irọ́ tó jìnnà sóòótọ́ pátápátá ni. Because kí ni ilé ẹjọ́ lọ lẹ nǹkan mẹ́nu ọ̀nà ẹ fún tó bá yẹ pé wọn ò gbé kí nígbà tó tán ti ń lé ẹ kiri? Ókè, kí ló dé tí lọ́ọ̀yà bàbá, kí lorúkọ ẹ, bàbá Èkìtì yìí tó ń sọ Fálànà, tó ń sọ tí gbogbo wa dẹ̀ gbọ́ tá a dẹ̀ mọ̀ pé à wọn ò ní ṣe DNA lé ní, wọn ò ní ṣe DNA lọ́la. So nọ́mbà ilé tí mo tún fẹ́ sọ ni pé nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, because tèmi bá ń wo nǹkan lọ wájú, màá tún wò padà sẹ́yìn. Nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, bàbá nìkan ló dá wà, gbogbo àwọn ẹbí ẹ̀ àti àwọn òbí everybody wọn ò súnmọ́. Ok, kí tó bá fẹ́ pé ilẹ̀ wáì tí Wùmí fi ń pa irọ́ pé ní ọjọ́ yẹn pé bàbá fẹ́ kidnap ọmọ òun, wáì tí Wùmí fi ń gbogbo gbogbo rẹ̀ pé bàbá fẹ́ kidnap ọmọ òun tó tà dẹ̀ mọ̀ pé rọ́ ni. Ok, wáì tí Wùmí fi ń sọ pé bàbá ló ní kí nọ́ọ̀sì máa sá lọ, tí nọ́ọ̀sì dẹ̀ délé ẹjọ́ tó nù tiẹ̀ rí bàbá rí sójú rárá? So kí ni motive Wùmí láti máa create gbogbo àwọn irọ́ bí irọ́ bí irọ́ bí irọ́ bí irọ́ tí gbogbo wa mọ̀, tí ìyá Mohbad fúnra ẹ̀ ń create gbogbo wọn, create irọ́? Èmi kàn ń sọ bó ṣe yé mi, mo kàn ń fọpọlọ gbé síwájú gbé sẹ́yìn, mo ń fọpọlọ gbé síwájú gbé sẹ́yìn ni.
Gbógun mi.
Ẹ jọ sà sá.
Ẹ kẹ́ ẹ lè bá a kó ọ̀rọ̀ yẹn papọ̀, mo fẹ́ sọ kinní kan tí mo fẹ́ kó clear sí yín dáadáa sà.
Bẹ́ẹ̀ sà. Ok sà.
Ṣé ẹ rí títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a sọ pé Wùmí ò kì í ṣe yẹn burúkú o di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àwọn nǹkan tí bàbá ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò wá fẹ́ jẹ́ káwọn èèyàn orí ìwà burúkú tí Wùmí ní mọ́.
Ẹ ṣe mọ̀ náà, òun náà ń pè ní pé òun náà fi ń sọ pé ẹ bàbá mi máa ń sọ̀rọ̀ kan, á ní ṣọ̀pọ̀nà lẹ́jọ́, á ní téèyàn ò bá ti mọ̀ ọ́ dá. Èèyàn bá ń ṣe nǹkan tí ò dá ń sìn, Ká kí àwa má wàá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ iṣẹ́ níbi tó ti wọ́ wá ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà?
Ó parí, bẹ́ẹ̀ ni. ọ̀dọ̀ ìjọba ni àbí?
Ká bára wa sòótọ́ ọ̀rọ̀ Ọ̀dọ̀ ìjọba, because under normal condition, tó bá pa èèyàn
Ṣẹ́gẹ́ ìtọ́ sọ
Bẹ́ẹ̀ni.
ìjọba ló jẹ́.
Kápẹ́jọba ti palẹ̀, tó bá ti palẹ̀ kálukú mọ́, tó ti kó everybody
Ọ̀pọ̀ nǹkan tí mo dẹ̀ sọ tẹ́lẹ̀ náà nìyẹn.
Yes, ìjọba ló tẹ́wọ́, ló yẹ kó tẹ́ ibi tí àwọn bàbá ti bẹ̀rẹ̀ sí í ṣe àwọn mistake tó ń ṣe. Number one, a tree can never make a forest. Number two, ẹni tí ogún èèyàn ń fà tó bá nù lọ́wọ́ á gbé. Ṣé ẹ rí bàbá, ó létà dáǹsì sọ̀rọ̀ owó nígbà tó ń wò pé at the end of the day ọkú ṣòye yín bẹ́ẹ̀ yẹn pé gbogbo àwọn tó dẹ̀ wà ní sàkání àwọn ń gbọ́ gbogbo ẹ̀, wọ́n ṣe ń gba iye 200, ẹ má bínú, mo wà ń fi iṣẹ́ ni o, wọ́n ṣe ń gba 200 million tó ń gba tí gbogbo yẹn ni bàbá yẹn rí tó ń lọ tára dẹ̀ ń ta. Èmi pòwe kan gbà kan, tẹ́ bá rántí, mo ní òkú Mohbad orí bí ẹja kan tó máa ń pè ní whales, táwọn Yorùbá ń pè ní ẹja àbùkù wọbẹ̀ tó kàn ń bu tiẹ̀, tó ń bu tiẹ̀.
Àbùbù
Bàbá yẹn rí clearly, kì í ṣọ̀dẹ̀. Ó rí àwọn bloggers wọ́n ṣe ń make owó, everything. Òun wá wo pé bọ́ọ̀rọ̀ yìí ṣe ń lọ, àwọn people wọ́n ń gé òun lọ́tún, wọ́n ń gé òun lọ́sì. Mistake tí bàbá yìí kàn ṣe ni pé kò dúró fam. Ká ní pé ó dúró sórí ẹsẹ̀ ẹ̀tọ́ ni, tó wò pé eléyìí tó ń kú then tí ó dẹ̀ tí àwọn tó tún yíká, tó tún yíká, wọ́n tún wá gba àbọ̀dè fún tó yíká, tó rò pé bóyá kí ni àwọn gbogbo àwọn tó yíká yẹn gba àbọ̀dè fún. Àbọ̀dè yẹn ti pọ̀ fún jù, kò lè rí inú ilé ayé òye mọ́, kò wá sí nǹkan tó yé bàbá mọ́. Bọ́tá bá ní ká wo ọ̀rọ̀ ẹ gangan, ok, kíní kan ṣẹlẹ̀ nígbà kan tẹ́ bá notice pé òun fẹ́ wọlé níjẹta yẹn, ara àwọn mistake tí bàbá ń ṣe nìyẹn. Ká ní pé mo jẹ́ bí ẹbí ẹ̀ ni, kò sí nǹkan tó ń jẹ́ social media, kò sí nǹkan talk. Ok, tẹ́ bá ń sọ̀rọ̀ fún wa tẹ́lẹ̀, ẹ̀yin fúnra yín, tẹ́ bá ń ṣe program lọ, tá bá ń listen, tá bá ń ṣe gbogbo ẹ̀, tá bá ń ṣe everything, so tẹ́ bá parí, everybody ti gbọ́, everybody máa sọ bọ́n sì ẹni mọ̀ pé tẹ́ bá ń ṣe program lọ, àwọn ará TikTok máa ta sẹ́yìn náà, tẹ́yìn kan tó máa dá wọn lóhùn gbà mí àpé kò rí kẹ́ rí kíní yẹn lásán, ó máa ń ó bígbà tó ń differentiate èèyàn kúrò níbi tó yẹ kó wà.
Distraction.
Thank you. Bí bó ṣe rí nìyẹn. So nǹkan tó kó bá bàbá yẹn nìyẹn. Àwọn kan ló sọ pé bàbá máa jó lọ, mò ń wẹ̀ yẹn, and who knows, àwọn tẹ́ sọ pé wọ́n ń fún ní báàkì yìí, settings ní gbogbo ẹ̀. Wọ́n láti set ẹ̀ kan ṣe bí ọ̀rẹ́ fún yẹ́, wọ́n láti set ẹ̀ kan ṣe bí ọ̀rẹ́ fún, kan ṣe bí ìgbóyà lọ bá àwọn tó ràn ẹ́ lọ́wọ́, àwọn tó tiẹ̀ lẹ́yìn, lọ́ máa bá wọn jà, lọ́ máa bá wọn jà.
Settings ni.
Wọ́n tì í débẹ̀ ni. Tó bá dẹ̀ ti débẹ̀, bàbá fún rẹ̀ ló mọ̀ bó ṣe wálé ayé tiẹ̀ nìyẹn. Níwọ̀n ìgbà tí ò ti sọ jí níṣẹ́ lè tí ọmọ ẹ sọ pé èèyàn kan lo oògùn fóun, òun máa ń sùn, ó lọ ń bá ọ̀rẹ́ ẹ̀ sùn, tó dẹ̀ tó wá gbéra tó ló fẹ́ lọ ṣe engagement introduction, bàbá ti fumble láti lẹ̀. Ṣùgbọ́n mi wá nítorí pé bàbá fumble, ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. Àwọn ìdílé Wùmí àti àwọn ìdílé Mohbad, wọn gbogbo wọn lọ́jọ́ lọ́wọ́ ń bẹ̀, gbogbo wọn lọ́jọ́ lọ́wọ́ ń bẹ̀. So èmi ò ní wá sí, èmi ò wá nífẹ̀ẹ́ dúró síbì kan kí n wá wò pé tí EFCC bá gbé bàbá lé, òun ló mọ̀, mi ò mọ̀ rí. But like I said, ìka tó bá ṣẹ̀ yẹn, nǹkan tó bá ń ṣẹlẹ̀ gbogbo, ẹ jẹ́ ká máa fi tákù sí setting náà ṣe fún bàbá yẹn náà. Ok, tí EFCC bá gbé bàbá lé ní, ọwọ́ ìjọba Nàìjíríà ló ṣì wà ń bẹ̀, torí wọ́n ti wá gbogbo ọ̀nà tó máa fi mú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀ mọ́ báwo lè fẹ́ wẹ̀ mọ́ òun lọ̀rọ̀ bàbá. Ok, ẹ lọ wo àkáǹtì bàbá yẹn, káwé tó wà ń bẹ̀. Àwọn tó súnmọ́ ló jẹ owó yẹn jù. Àwọn tó bí bàbá ṣe wà yẹn, kò ní 100 million. Kọ́ lọ print gbogbo àkáǹtì ẹ̀ síta, tó bá máa rí 100 million bẹ́ẹ̀. Àgbọ̀ tí woman kan ní London, àmọ́ iye tó gbà, àmọ́ tó bá tiẹ̀ ń rówó ẹ̀gùn ló ń rí bó ṣe wà yẹn gan lé ayé ti sun. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìjọba, gbogbo àdúrà àwọn ọ̀tá gbà lórí bàbá yẹn ni. Ṣé jẹ́ kí n jẹ́ kéèyàn mi wọlé? Aláàjì, ẹ ṣé sà.
Ẹ Ẹ ṣeun, gbógun mi o.
Gbé ogun mi. Ẹ ṣe gan sà. Àmọ́ ta ló jẹ́ kí gbogbo kinní kó rúgbó?
Ṣe rí gbogbo tá a sọ náà, ó kàn jẹ́ pé ká má gbàgbé pa ti sọ̀rọ̀ nípa opinion.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tí gbogbo mi sọ yẹn, opinion tiwọn.
Opinion tí wọ́n nìyẹn, wọ́n dẹ̀ right.
Ó dẹ̀ right lórí opinion wọn.
Wọ́n right.
Ṣùgbọ́n tó wà ń bẹ̀, wọ́n sọ̀rọ̀ kan sí wọ́n ní gbogbo àwọn tó yí bàbá ká, wọ́n lọ́ta, wọ́n ní wọ́n plan, wọ́n plot wọn ni. Ǹjẹ́ bàbá mọ̀ pé àwọn tó súnmọ́ àwọn, ṣé wọ́n mọ̀ pé wọ́n plot wọn ni? Rárá.
Rárá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé gan tó dúró ti bàbá, àwọn gan náà ti ń jọ ọ̀tá lójú bàbá.
tó dúró ti bàbá, ló ti So definitely.
Náà kí la fẹ́ ṣe? Ẹbí ta wà ní báyìí.
Ẹnì kejì mi sọ nǹkan kan lánàá, wọ́n ní ẹni tí a kọ́ lóró, ẹni tá a dá lóró,
ẹlẹ́ta ẹ̀.
ẹni tí wọ́n dá lóró tó ṣe tiẹ̀ padà, òun gbọ́ ti lóró tó wà nínú ẹ̀, ó ti lóró nínú tẹ́lẹ̀ ni.
Hello.
Kì í ṣe ẹni tó kọ́. So definitely, ṣẹ́rí kínní yìí
Hello.
Ó ń wọ́ látọ̀dọ̀ bàbá.
Hello.
Hello sir, hello ma o.
Ẹ káàsán.
Yes ma.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn ma.
Gbìyànjú o.
Yes ma.
Èmi náà kàn ní kí n dá
Ẹ ṣeun.
Ṣẹ́rí, I don't have much to say, but nǹkan tèmi fẹ́ sọ ni pé nípa ọ̀rọ̀ yìí, that we should all be very careful. Ṣẹ́rí, lánàá, mi kì í ṣe tó máa ń gbọ́ live program that much. Mo máa recorded, mo máa ń gbọ́ for the most part, but lánàá tí mo gbọ́ program yẹn, I was just prompted by the Spirit of God pé kí n make some contribution. Òun dẹ̀ ni wípé Bible tún àwa tá a bá jẹ́ Christian, ó ní, "Touch not my anointed, do my prophet no harm."
No harm.
Gbogbo ẹ̀yin èèyàn yìí, ṣẹ́rí bá a ṣe ń wá justice lóòótọ́ fún Mohbad, ẹ jẹ́ ká wà careful o, ẹ jẹ́ ká wà careful. Ṣẹ́rí tí bàbá ẹ̀ bá jẹ́ ẹni àmì òróró lóòótọ́, ẹ jẹ́ ká wà careful tí a èrò ọkàn wa against ẹ̀. Tí èèyàn Ọlọ́run bá ṣẹ̀, tí wọ́n bá padà tọ̀ Ọlọ́run lọ, Ọlọ́run máa ń dáríjì wọ́n. But ó ṣeé ṣe kó jẹ́ wípé nígbà tí èèyàn Ọlọ́run ṣẹ̀ yẹn, àwọn tọ́lọ́run ń lò àpàṣán láti fi jẹ wọ́n níyà, wọ́n á tún padà jìyà lọ́wọ́ Ọlọ́run o. So ẹ jẹ́ kẹ́nìkọ̀ọ̀kan wá wà careful. It's some of us, ọ̀rọ̀ wa ti wà too harsh, ó ti le jù. Tá a bá turn table around, tó bá jẹ́ pé àwa là ń wà ní receiving end, lónú wa ló lè gba àwọn ọ̀rọ̀ tó le tó le tá a máa ń sọ yẹn. Ẹlòmíà bọ́ síbi ọkùnrin, bàbá yóò fẹ́ justice, ó lè ní kinní kan ni. It can be anything. Èmi ò wá láti vindicate bàbá, mi ò mọ̀ wọ́n rí, mi dẹ̀ ní interest nínú nǹkan tó ń ṣe. Èmi gan personal, mo ti lose interest nínú gbogbo kinní yìí. Yeah, but after listening to ètò àná yẹn, ẹ̀mí Ọlọ́run kan fi sí mi lọ́kàn pé kí n make contribution. Ó ní wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà careful. Ṣe rí ẹ ǹgbọ́n lọ kó aṣọ, kò kó aṣọ, gbogbo nǹkan yẹn, ìyẹn kọ́ ni justice tá à ń wá. By doing some of these things, by getting involved, by amplifying the voice of the enemies, àti àwa fúnra wa gan ti ń hùwà anti justice. We have left the things àti leave the foundation. We are now fighting against our own cause. So gbogbo nǹkan yẹn, ṣe rí, ọ̀rọ̀ ó lágbára, ọ̀rọ̀ máa ń yọ obì lápò, dẹ̀ máa ń yọ idà. Ọ̀rọ̀ ẹ, téèyàn bá wo bàbá yẹn dáadáa, yẹn máa rí pé ẹnìkan tó ọ̀rọ̀ máa ń dùn ní. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rọra sọ̀rọ̀. Ọ̀rọ̀ wa ti le jù, ọ̀rọ̀ wa ti le jù. Ọ̀rọ̀ tẹ́lò tá a lè sọ tó jẹ́ pé ẹlòmíì, ẹni tó gbọ́ ìgbà inú ìbànújẹ́ ló máa wà. Ẹ jẹ́ ká rọra máa sọ. Kò sí bá ṣe lè fẹ́ ọmọ yìí tó fẹ́ tó fẹ́ tó fẹ́ tó, à lè fẹ́ ju àwọn tó bàbá ẹ̀ yẹn, especially à lè fẹ́ ju bàbá ẹ̀ lọ. Wọ́n ní àwọn bíi ogun wọn lọ wo òkú ẹ̀, kí náà lọ wo òkú ẹ̀ fún ṣókù Jésù ni? Ṣé wọ́n fẹ́ anoint ẹ̀ ni? Alhaji, I'm saying it on this your radio station pé I remember Engineer Akínọlá tán láwọn lálàpá àwọn ọmọ yẹn kan ní kan sọ fún bàbá wọn pé wọ́n gbọ́dọ̀ sin òun ọ̀ǹtì tán bá gba justice. Ṣe rí gbogbo work iṣẹ́ yìí, iṣẹ́ èṣù ni. Àwọn tí wọ́n ń bá bàbá yẹn jà, wọ́n ti overpower àwọn, wọ́n ti lágbára, ọwọ́ wọn ti ga ju ti bàbá yẹn lọ, either by mistake tí bàbá ṣe or anything. But then it's not for us láti determine or decide fún wọn wípé ẹ lọ sin ọmọ yín. Let's leave that to them, whether our body ẹ ti decompose or not. Àwọn tó lọ wò, kí ni wọ́n fẹ́ lọ ṣe? Who are they? Kí ni interest wọn? Kí ni motive wọn? Ṣe rí nínú Bible, àwa tá a bá jẹ́ Christian, ẹ Bible sọ fún wa ní actions are weighed by God. Kì í ṣe nǹkan tá a ṣe nìkan, èrò ọkàn wa, kí ni motive wa, kí lẹ̀ ń wá gan, kí ni nǹkan táwọn èèyàn ń lé táwa náà dẹ̀ wá amplify. Many times mo rí rántí lórí line yìí náà lẹ́nìkan ti wá pé kán sọ fún bàbá kó lọ ṣe paternity blessing, kó lọ ṣe tàdúrà, bóyá nǹkan ló bí wọn. Ṣé kí nìyẹn ní ṣe pẹ̀lú justice? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rọra ṣe o, ẹ jẹ́ ká rọra ṣe, ká má fara gba idà, káyàn má ru ẹrù ẹlẹ́rù kó má fà á tiẹ̀ lọ́wọ́. Then I want to the one reason why I decided to call today is when somebody was talking yesterday and he said, bàbá yẹn ni wọ́n gbé mọ́tò fún Alhaji Highlander, èló lẹ́rù pẹ̀lú ètò ẹ̀yin náà respond pé 11 million, ó ní wọ́n gbé fún pé kò mọ̀ pé wọ́n set òun up ni. Let me tell you, if you have never seen God at work, pé kọ́lọ́run ṣàánú fún èèyàn, I have seen it, I know it, and it is possible. Èmi bí ẹnìkan, sorry to make myself a reference point, nígbà tálájì announce last year pé bàbá yẹn máa wá sí, àwọn máa mú wọn wá sí Accra, ẹ̀mí Ọlọ́run sọ fún mi, mo gbọ́ clearly pé tí wọ́n bá ti mú bàbá Mohbad wá sí Accra, pé kí n fún wọn ní a certain amount of money. Unfortunately, bí n pè mí kí n gbọ́ live program, mi mọ̀ pé bàbá yẹn Wọ Accra. Ìgbà tí mo máa wo recorded program tó ń lọ, tí mo máa pa Alhaji, Alhaji ni wọ́n ti lọ. I have not done it. If God could speak to me as a person, God could have spoken to anybody. So ẹ má jẹ́ ká máa refute everything, kẹ́ máa pè rọ́ ni bàbá yẹn sọ pé òun lọ síbẹ̀. The things he has said that he did not do, and you are authoritatively saying he did it, he did it. Ẹnìkan sọ pé ẹ wọ́n wà ní meeting yẹn, ibẹ̀ ni ọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀ tí tó pín. Were you there? Are you a witness? And you keep coming back and telling Alhaji pé more is coming, more things are coming. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o, ilẹ̀ Ilẹ̀ ń yọ̀yàn o.
wàhálà.
Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ṣe rí tẹ bá rántí yèyé ọ̀kì yìí, wọ́n ti sọ lórí line, lórí radio station yín, Alhaji, pé gbà yẹn àwọn lálàá pé nígbà tó wáyà, àwọn rí pé bàbá yìí wọnú omi, wọ́n wá wà nísàlẹ̀, pé èèyàn wá ń dúró wò wọ́n bí ẹni pé kò ní jáde mọ́.
Tó di ọ̀rọ̀ yóò
Wọ́n ní he came out. Ìgbà yẹn wá jáde triumphantly. This is a dark moment. Ṣe rí cause yìí is no man's cause. Gbogbo knowledge tá a rò pa ní Nàìjíríà ni mo wà, Nàìjíríà ni mo ń gbé, ayé wa bó ṣe ń lọ. Careful of your knowledge. Ẹni tó bá ń ka Bible, be careful of your knowledge. Even àwọn tá à ń ka Bible gan, knowledge yẹn, it can prevent you from understanding God and from seeing God and put you in judgment. You don't want judgment. So ẹ jẹ́ ká rọra ṣe. I'm not for Baba Mohbad, neither am I against him. Gbogbo nǹkan tẹ́nikẹ́ni bá ṣe, ẹ ṣáà jẹ́ ká rọra ṣe, knowing fully well pé ìfẹ́ tá a ní sọmọ yìí, a lè nífẹ̀ẹ́ ju bàbá ẹ̀ lọ. Whether they bury him or not, let's leave it to them. EFCC pé wọ́n or not, he will come out o. He will come out and triumphant. And when he comes out, some of you us stand sọ pé QH Radio yìí, he will not even want to hear your name or your voice because of the things you have said. Alhaji is a good leader, leading by example. Let's follow in that example. Tó bá tell you anything and gbogbo ìfọwọ́sowọ́pọ̀ wa pé yes, a fẹ́ rí di bàbá Mohbad, kò absolve àwọn tó pa ọmọ yìí. Even that does it justify them? Bible ní ta bá fọwọ́sowọ́pọ̀, ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Ṣẹ́ra àwọn tó pa, whoever they are, wọn ò ní lọ láì jìyà. So gbogbo bàbá ẹ̀ ṣe tí bí ó ṣe tọ̀hún yẹn, ẹ jẹ́ ká take it easy o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Thank you, Alhaji, for ẹ ṣe ẹ
Yes,
Ẹ ṣé gan ma.
máa yá ṣe.
Ẹ ṣé gan ma.
All right. Okay.
Ṣe rí nǹkan tí DJ Babji?
Bàbá.
Ṣe rí tí mi bá ní parọ́ fún yín, tó bá jẹ́ pé iná, tó bá jẹ́ pé iná wà, tàbí kí n sọ pé tí ọ̀run àpáàdì bá wà, ẹni tó bá ń follow social media, tí iná bá wà, inú náà ló ń tọ̀hún máa wọ̀.
Ohun tó follow ẹ̀.
Torí èèyàn gidi ò pọ̀ ní social media. Ẹ wo mọ́mì tí wọ́n sọ̀rọ̀ ǹsìn, ẹ rí i pé gbogbo nǹkan tó sọ á láti fi wọ́n lára balẹ̀ bó ṣe rí nínú ọkàn tiwọn nìyẹn. Ẹ rí i pé nǹkan tó wà lọ́kàn wọn, wọ́n láwọn gbọ́ program lánàá, ó mì pé wọ́n lè ti máa gbọ́ kán máa rò pé àwọn náà fẹ́ contribute. Gbogbo nǹkan tó wà lọ́kàn tiwọn, òun làwọn sọ yẹn. Ṣé akọ́tẹ̀ nìkankan?
Nobody.
Ṣe é gbígbà tá a ti bẹ̀rẹ̀, oníkálukú ń sọ.
Bẹ́ẹ̀ ni, kọ́dẹ̀ tó pé àmọ́ tó wà lọ́kàn wọn.
Ṣe ẹni tó pè tó wọlé, àmọ́ nǹkan tó wà lọ́kàn yìí. Tó bá ti wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ, ẹni pé tẹ́ bá wo ètò ìní yìí, àwọn kan wọ́n sọ nǹkan tó fífò bàbá Mohbad. Àwọn kan wọ́n sọ ọ̀nà tí wọ́n gbà ṣẹ̀ wọ́n. Oníkálukú náà la dẹ̀ ń fi sílẹ̀. Ẹ wo Yèyé Ọ̀kín, wọ́n sọ débi pé kódà kò jẹ́ pé wọ́n ṣe tí ò dáa, wọ́n ní ṣe béèyàn náà ni wọ́n. Ìyẹn ni pé àwọn ò fẹ́ mọ̀ bóyá wọ́n ṣe tí ò dáa bí ò dáa. Ọjọ́ táláyé ti dá ilé yẹn ti máa ń ní die hard fans tó jẹ́ pé ẹlòmíì, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, yóò sì mọ nífẹ̀ẹ́ yín náà ni. Tá a bá wá rí àwọn tó máa ń sọ fún wa wípé Alájí, ẹ̀jọ́ o, ẹ ṣèwádìí tó bá sọ fún yín kẹ́ ẹ tó gbé wá sórí rédíò. Ẹ̀dùn ṣáwa sọ lórí rédíò pé bàbá Mohbad ṣe tí ò dáa ni?
Rárá.
Àwọn èèyàn, ṣé àwọn èèyàn kì í understand rédíò ni àbí báwo? Ẹgẹ́ ẹ̀kẹ́ tí mo sọ.
Mo get yín bá.
Ṣé àwa ti wá sórí rédíò táwa ní bàbá Mohbad èèyàn burúkú ni o, kò dáa o?
Alhaji.
Nǹkan tá a bá gbọ́, ẹlòmíì ò mọ bá ṣe ń gbọ́ program. Nǹkan tá a bá gbọ́, òun la máa gbé wá wípé nǹkan báyìí náà tó ń sọ ń gbòòrò ayé báyìí.
Gbòòrò ayé o.
Ṣé lóòótọ́ ni sórí bẹ́ẹ̀ àbí kò? Ẹ mọ̀ pé
Tó bá dẹ̀ máa rí bẹ́ẹ̀, kí ló fà á tó fi rí bẹ́ẹ̀?
Ọjọ́ tí rédíò Ọjọ́ tí rédíò ti wà, ọ̀rọ̀ tí wọ́n bá sọ, òun la máa gbé wá.
Ó dáa, kí lọ́nà àbáyọ?
Òun la máa tébù síwájú gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Kò ń ṣe pé kẹ́ ẹ níta bá ti gbọ́ nǹkan kan, a gbọ́dọ̀ gbé wá. Ó mì pé rédíò ní exist. Tá a bá ti gbọ́ nǹkan kan, ẹ má jẹ́ àgbé wá. Tá a bá ti gbọ́ nǹkan kan, ẹ má jẹ́ àgbé wá. Ẹ lè sọ pé Gbogbo nǹkan tá à ń ṣe yìí, kẹwàá ní àǹbú bàbá Mohbad, ẹni tó bá ti sọ yẹn, òun gangan ni òun ṣe yẹn dáadáa. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, tẹ́ bá ti gbọ́, ok, ẹ jẹ́ ká fi ètò tèmi ṣe àpẹẹrẹ. Àwọn kan ní wọ́n ti petition bàbá sí EFCC. Àwọn kan dẹ̀ ní pé fake news ni. Àwa béèrè pé ṣẹ́yìn náà ti gbọ́ lọ́dọ̀ yín bẹ̀ yẹn, ṣé lóòótọ́ ló ṣẹlẹ̀ àbí fake news ni? Ṣé èébú nìyẹn?
Rárá.
But àwọn èèyàn, tẹ́ bá ní kẹ́ tẹ̀lé ọ̀rọ̀ wọn, wọ́n á fẹ́ dọ́gbọ́n.
Ẹ Aláàjì, Èyí tèmi tiẹ̀
Ni mo fi máa sọ fún pé bá tẹ̀lé ọ̀rọ̀ social media, onítọ̀hún kò ní get ọ̀rọ̀ tó ń lọ right. Irú justice ní ká máa béèrè. Wọ́n ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, ọ̀rọ̀ justice yẹn, nǹkan kan ló máa lead wájú lórí justice. Tabakàn ní àwa ikú tó pa Mohbad pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ tó sọ̀rọ̀ àǹdọ̀rọ̀ yìí, Wùmí ń lọ sí party. Ìgbà tá a bẹ̀rẹ̀ kínní yìí, ó ṣò lára bàbá Mohbad pé ẹ̀dùn ọkàn pé ọmọ yẹn kú ó wà lára wọn.
Wà ń bẹ̀.
But ìgbà tó yá, Wùmí ń lọ party, á wọ suit fún ọmọ ẹ̀, á dé party, wọ́n á máa jó ijó tó bá ní ìbọ́ọ̀dì, tó bá ní ìbọ́ọ̀dì, á jó party tí yóò làágùn.
Kẹrì. Wọ́n ń gbé kúrò.
Àdúrà tọ́jọ́ mọ̀ ìyá tán bílé Mohbad, tó bílé Mohbad, òun náà ń kọrin, òun náà dẹ̀ jójó tiẹ̀. Ìgbà tó yá, bóyá bàbá fi ń dora wọn nú ni àbí wọ́n fi ń gbaṣẹ́ wọlé, bàbá náà ti ń kọrin, ìyá Mohbad náà, òun náà ti ń ṣe TikTok.
Wọ́n ń gbé kúrò lára ni.
Tó bá wá yá, àákàtó gbọ́ pé wọ́n làwọn ń fẹ́ justice. Ibi táwọn yẹn ti wá ń sọ nìyẹn gbà ojú yín òjòjú ẹni tó ń wá justice mọ́. But àwọn tó bá fẹ́ wọn á ní à ẹ jẹ́ kí wọ́n máa flẹ́ńjọ o, pé wọ́n ń gbádùn, kò sọ pé kí wọ́n má wá justice o.
Kọ́ máa wá Justice, bẹ́ẹ̀.
Ok.
Meanwhile, àwọn ìyá oníyàá, àwọn babó ń bàbá.
Ibi tí mò ń lọ nìyẹn. Àwọn tó wá jẹ́ pé kò ń ṣàwọn náà bí ọmọ.
Wọ́n wà nínú fún àyàfó.
Lèmi ṣe máa ń sọ fún ìyá arúgbó yẹn pé lèmi ṣe máa ń sọ fún ìyá arúgbó yẹn pé kàn ìyá arúgbó yẹn kàn mọ̀ mọ̀ sọ pé àwọn fẹ́ ní BP nítorí ọ̀rọ̀ ẹnìkan o.
Wọn lè sùn. Wọn lè wo. Aláàjì, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, mi ì lè fowó àtọmọdé yín lẹ́nu náà for now. Tẹ bá gbọ́rọ̀ Iye Èkìtì, wọ́n sọ nǹkan kan láàárín kan, wọ́n ní Wọ́n ní ṣé ibi tí ọ̀rọ̀ wo la wá fẹ́ gbé wá ẹ, ṣé ọ̀rọ̀ bàbá yìí la máa máa sọ títí?
Ẹ ló mà mo gbọ́ yín.
Ibo gan lọ̀rọ̀ ń lọ?
Báyìí ká lè mọ ibi tá a fẹ́ Tá a bá kàn rò pé ẹ jẹ́ ká fi gbogbo wọn sílẹ̀ kan máa ṣe tó wù wọ́n, a sì ń wá justice, à ń tanra wa jẹ.
Ká lè mọ ibi tá a fẹ́ dojú ọ̀rọ̀ kọ. Àwọn àdàtọ́ra wa nìyẹn.
Ọjọ́ táláyé ti dá ìlọmọ oníkálukú ti máa ń kú fún àtọmọ wọn ti kú. Wọ́n á dẹ̀ sin ọmọ wọn, wọ́n á dẹ̀ move on.
Bẹ́ẹ̀ni, ok, ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ń sìn. What is the way out?
Tí bàbá bá ṣe bó ṣe wà yẹn, tí bàbá Mohbad bá sin Mohbad, táwa rẹ̀ tó ní wọ́n move on, onítọ̀hún la máa sọ pé ah, ṣé ká máa move on ni? But wọ́n níbi tọ́mọ yẹn wà ò dáa, ìyàwó ń jayé kiri, everybody ń, bàbá náà ń gbaṣẹ́. Ṣe rí bí bàbá Mohbad ṣe bẹ̀rẹ̀, ẹ rí pé ara wọn nígbà yẹn, ìbànújẹ́ pọ̀ lára wọn gbà yẹn. Ṣùgbọ́n sìn kò sí nǹkan tó burú nínú kí bàbá Mohbad máa ṣe dáadáa, kán máa gbaṣẹ́, kán máa ṣe, ṣùgbọ́n
Kì í ṣe ní tí ò dáa.
Justice yẹn, tó bá yẹ pé kò ṣeé wá, wọ́n lè try kankan lọ sin ọmọ yẹn. Tẹ́lómi bá wá ní irọ́ o, táwọn ọba tí rí DNA, wọn gbọ́dọ̀ sin Mohbad o.
Ẹja lọ gbé.
Ẹ tẹ́ ń sọ yẹn, òun ò mọ́lé bàbá Mohbad, kò mọ̀ wọ́n rí, ó wà lórí social media. Ó ní ká má sin, àfi tá a bá rẹ̀ tó lè kó aṣọ ẹ̀ tó máa lọ jókòó síbi mọ́ṣúárì yẹn pé ọjọ́ tó bá tó ní DNA lòun náà tó kúrò níbi tó ń wà yẹn.
Tó máa ṣe
Ẹ ń tà mọ̀ kó sọ̀rọ̀ nìyẹn, but ẹ tó kàn wá social media tó kàn comment ẹ̀ náà mà.
Hello, Alhaji, ẹ ṣé.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò mọ̀.
Yes sir, ẹ kú àtàárọ̀.
Ẹ má bínú mà.
Alhaji, ẹ ṣé. Ah no, not at all. Ah, ṣe mọ̀ gbogbo nǹkan tẹ̀ ń gbọ́n ni. Ó dẹ̀ ṣe rí àwọn kankan tẹ sọ tó touch mi ni pé tí gbogbo nǹkan tẹ sọ tó bá rí bẹ́ẹ̀, ó máa dùn mí. Alhaji, you are very correct. Kò sẹ́ni tí ò ní dùn àfẹ́ tó bá fẹ́ parọ́. And bí a ṣe ṣe dúró yìí, èmi o, I'm still in love with Baba Mohbad, but màá sòótọ́ ọ̀rọ̀. Òun ni kókó tẹ mú jáde pé gbogbo ṣé ẹ mọ̀ pé ńgbà tẹ máa bèrè ètò pé ọ̀rọ̀ EFCC ò ṣe EFCC lẹ fẹ́ gbé wá fún wa, ń gbọ́ nǹkan báyìí pé kí Sòbíà tó dégbò Olúkànbí là ké sí. Ẹ má ní mo pè wọ́n wájú yín, àwọn àgbààgbà kan foríjì mi ni wípé a fẹ́ kí nǹkan bàjẹ́ lẹ fi ń pe àkíyèsí wa sí i. Tẹ bá dẹ̀ ṣàkíyèsí, kì í ṣe irú
First episode ní tẹ máa gbọ́ nǹkan, àbí tí àwọn aráalé máa gbọ́ nǹkan, tá máa sọ pé nǹkan báyìí ní ká àrídájú 50-50 la fún. But tó bá di pé à ń gbọ́rọ̀ yẹn lemọ́lemọ́, àwa máa pressurize yín fúnra ara yín gan lẹ máa sọ pé ẹ̀yin aráalé, ẹ̀yin lẹ lọ̀rọ̀, kò sí nǹkan tẹ̀yin fẹ́ dá ṣe. Ntẹ́ bá sọ, tá a bá sọ lẹ máa tẹ̀lé. Tá a bá dẹ̀ rò sọ́tún, tá a rò sósì pé aláàjì, ẹ lọ bá ń fìwé ránṣẹ́ pé bàbá Mohbad, ẹ bá fi ohùn pè wọ́n. Ìgbà míì ẹ pè wọ́n, ìgbà míì tẹ́ bá wá sórí ètò, ẹ ní kì í ṣe gbogbo ẹ̀ lẹ lè sọ nítorí àkókò, àbí pé àwọn nǹkan kókó lẹ fẹ́ jẹ́ ká rí dìmú. Ìgbà míì ẹ gbé wọn live. Aláàjì, ẹ lọ sí Nàìjíríà látìgbà tọ́rọ̀ ìtì ẹ jẹ́ bùkéré lórí ọ̀rọ̀ yìí, ẹ ti lọ tẹ̀ márùn tèmi mọ̀, ẹ ti lọ ní ẹ̀ márùn. So ẹni tí ẹ̀yin tí ẹ wá ń fi ẹ̀mí yín wéwu àti àwọn ẹlòmíì náà tó jẹ́ pé wọn ò tiẹ̀ gbójú síta, tẹ́ bá wá gbọ́ nǹkan lẹ́ni tẹ́ ẹ fẹ́ràn, tẹ́ ẹ fẹ́ kí jàǹbá kó ṣe é, pé èyí tó ti ṣẹlẹ̀ àgbàdúrà rú ẹ̀ mọ́, ẹ ní right láti come out láti sọ fún wa, ẹ ní right láti jẹ́ ká gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ gbà gan ni àwa ta jẹ́ pé family la máa sọ pé a rí nǹkan la máa fi ránṣẹ́ sí yín, láti máa bínú sí yín pé aláàjì, ẹ gbé ẹ̀ ká ẹ̀ gbọ́ wò, ọ̀nà mélòó la fẹ́ yà yín sí? And you come back and ẹ má bínú, nítorí pé ìfẹ́ yín náà la ní la fi ń tẹ̀lé yín. Ṣe understand? Ẹ jọra yín lójú. Ngbà míì tọ́rọ̀ míì bá gbóná gan, ẹ máa dákẹ́ ni, tá a máa fi sọ̀rọ̀ lọ síwájú, sọ̀rọ̀ lọ sẹ́yìn. Òun wá ló dífá fún èyí tẹ́ ẹ gbé wá lánàá, ta tún jẹ́ pé ara ẹ̀ náà la tún sọ lénìí, tí àwọn tó ń sọ pé bóyá ẹ wà bias. Ibẹ̀ ni mo kọ́kọ́ fẹ́ lọ. Aláàjì, ní tèmi o, àfẹni tí kò bá máa tẹ̀lé platform yìí ló máa ní ẹ wà biased. Ṣe rí nǹkan tí media wà fún ni pé sometimes tí media tó bá wà objective, tẹ bá sọ̀rọ̀ lọ sọ́tún lénìí, àwọn tó wà ní left tí ọ̀rọ̀ yìí ò bá favour wọn, wọn lè wà biased. Tó bá di lọ́la, tẹ bá sọ̀rọ̀ lọ sí right, àwọn tó wà ní right àbí tó wà ní left tí ò ṣe pé left yẹn náà exactly tí ò favour wọn, wọn lè wà biased.
Tó wà ní
On several occasions lẹ ti sọ nígbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀ pé àyè wà fún Wùnmí láti wá sọ tẹnu ẹ̀, àyè wà fàdúrà láti wá. Aláàjì, Prime Boy tó jẹ́ wípé kò sí níbi tí ọ̀rọ̀ gbé ti ṣẹlẹ̀, Aláàjì, ẹ máa lọ, ẹ máa wọ́n mú wọn plane lọ, tẹ lọ wò, ẹ máa pè wá sórí ètò tó sọ tiẹ̀ tí ò sí ń bẹ̀. Wọ́n jọ lọ sí show ni, tá a dẹ̀ ti rí ẹ̀rí àrídájú pé driver ti jáde ní lẹ́yìn last week or so or 2 weeks ago tó sọ pé Prime Boy yóò bá kò bá wọn délé, òun kọ̀dẹ̀kọ́ ló bá Mohbad jà. So àwọn tó bá sọ pé bóyá ẹ wà bias, bóyá wọn ò tẹ̀lé wa, even àwa tá a jẹ́ family lórí platform yìí, Aláàjì, tí ọ̀rọ̀ bá ká wa lára dé, ẹnìkan máa lọ sí right, ẹnìkan máa lọ sí left, àwọn kan máa wà middle.
Ó ti ṣẹlẹ̀ lẹ́nu.
Ìyẹn ò dẹ̀ ń sọ pé à ń ṣe family.
Èní gan Èní gan ó ti ṣẹlẹ̀, yèyé ọ̀kín ẹni pé fully hundred percent Àbí?
Gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Exactly. Ṣé wá rí ọ̀rọ̀ tẹ́ gbé wá, Aláàjì, bottom line yẹn ni pé this platform, we are not for biasness and prejudice. Bí nǹkan bá ṣe yí olúkálùkù ni ẹ ṣe gbà wá láàyè láti máa sọ.
Òyìnbó.
Àwọn òde ń dèbù àkìjà bí kò dẹ̀ sí bí ọ̀rọ̀ náà ṣe lè bó ṣe lè gbóná mọ́ wa lára tó, we are one family with one. A lè má ríra wa, we are united, there is harmony in our family. Wọ́n ní tọ́mọ ìyá méjì bá wà, tó bá bára wọn sọ tọ̀rọ̀, tó bá jáde, wọn kò rojú bọ̀, tó bá jọ rẹ́rìn dá mi pé wọ́n sọ̀rọ̀ tó jẹ́ pé ògidì ọ̀rọ̀. So kò sí wípé bóyá à ń try láti favour ẹnìkan. Right from the get go lẹ́tí máa ń polongo, gbogbo wa dẹ̀ máa ń sọ pé nítorí pé justice ni bàbá Mohbad dúró fún, nǹkan tá à ń jà fún làwọn náà jà fún. Àwọn kan náà pè wá síta náà, àwa gan la pé bàbá Mohbad jáde. Aláàjì, nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, impulse tó jẹ́ kí bàbá Mohbad tán fi ń bá wọn wígbà yẹn pé wọ́n lọ sin ọmọ, ṣèbí ńgbà tí wọ́n jáde lórí BBC pé nǹkan báyìí, nǹkan báyìí, gbà tí àwọn ò ríbi táwọn fẹ́ gbé ọmọ sí ló jẹ́ káwọn make a determination pé káwọn lọ sin ọmọ. Ara everybody wá calm down pé ta ló máa ṣe lóòótọ́.
Tí ò ní ṣe bẹ́ẹ̀.
Ṣé àdúrà gbogbo wa ni pé ká jẹun ọmọ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
A dẹ̀ rí pé gbogbo ìgbà tí bàbá bá dẹ̀ ti jáde, ọ̀rọ̀ kan tó ń sọ yẹn kò yí padà. But ìgbà tó dé stage wípé à ń rí àwọn nǹkan kankan, ìgbésẹ̀ kan tí ò tẹ́ wa lọ́rùn, we have to say it because of the love. Ó ní ẹni téèyàn bá fẹ́ràn lèèyàn máa ń bá wí. We don't hate Baba Mohbad. Up till now, he's still our man because I believe pé wọ́n gbé justice dání. But tó bá gbé justice dání, tá a bá rí wípé ẹsẹ̀ tó ń gbé ó dàbí pé ó ní kọ́lọ́fín àbí pé ó lè ṣe wọ́n ní ìjàmbá, á láti pè wọ́n ṣàkíyèsí. Òun ní nǹkan tá à ń sọ yìí now. Alhaji, ṣe rí àwọn tí wọ́n dáwó ọ̀rọ̀ EFCC, káti ẹ̀ yọ pé wọ́n kọ EFCC, wọ́n gbọ́rọ̀ wọn lọ sí EFCC, wọ́n gbé lọ sí Alhaji. Nígbà tí tẹ́ ẹ̀ bá gbàgbé, ní around February, ẹ máa ránṣẹ́ pé bàbá Mohbad, ẹ máa gbé wọn wá. Ìjọ 12 máa fi interview wọn lórí kíni wọ́n sọ̀rọ̀ débi pé nígbà táwọn èèyàn ń demand pé accountability, wípé ká má worry, brother wọn á wá give accountability. Mr. Muyiwa dẹ̀ jáde, ó give accountability. Àwọn tó dẹ̀ pé wọ́n súnmọ́ wọn, tó mọ̀ nípa bówó ṣe ń jáde, bó ṣe ń wọlé, àwọn kan rí hole nínú ẹ̀. You understand? Even though gbogbo akọ́lọ ní access to information yẹn, the truth of the matter is that we should not wait until pé kọ́rọ̀ tiẹ̀ lọ sí EFCC. Alhaji, tí èèyàn bá fún èèyàn ní nǹkan pé fowó yìí afẹ́ fi ṣe nǹkan, ó ní nǹkan tó fi owó yẹn sọrí ẹ̀. Tó bá wá rí wípé kò rí bẹ́ẹ̀, ṣebí àwọn tó ń súnmọ́ wọn náà lọ ń jáde lọ sọ pé kò rí báyìí, kò rí báyìí, nǹkan bá wọ́n sọ débi pé even QH Radio pé ẹ̀yin gangan pé ẹ fẹ́ sọ̀rọ̀ lẹ́ni pé káwọn dákẹ́, àwọn ò bá ti lukoro ọ̀rọ̀ yẹn ti pẹ́. So bottom line ni wípé kì í ṣe wípé wọ́n fẹ́ ṣèbàjẹ́ bàbá Mohbad.
Tẹ bá dẹ̀ rántí mà, Mọ́mì, láfikún ọ̀rọ̀ yẹn, tẹ bá rántí, ẹ̀ rí i pé n táwa sọ ní QH ni pé gbogbo support tí QH Radio ti ṣe o, àwa ò ní interest lórí accountability tiwa.
But àwọn tí wọ́n ń ṣe. Yes, sir.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ tiwa o, àwa ti ṣe tiwa fọ́lọ́, àwa ò ní dẹ̀.
But ìyẹn ò sọ Gbọ́dọ̀ àwọn ìyẹn ò wá sọ wípé àwọn tó ń jáde tó ń béèrè fún wọn ò ní ẹ̀tọ́.
Bẹ́ẹ̀ ni.
Alhaji,
Ìyẹn ò dẹ̀ sọ pé èèyàn burúkú ni wọ́n.
Wọn yẹn ò dẹ̀ sọ pé èèyàn burúkú ni wọ́n. Ṣe rí ohun tí a fi ń gbọ́rọ̀ kalẹ̀, ó lè yàtọ̀ síra wa. And nǹkan tó ń dùn àwọn èèyàn nínú ni wípé out of all these funds táwọn tó ń gbé kalẹ̀, àìtí get a value for it. Then gbogbo pé gbọ́n mi sí omi òtó tó ń lọ tí bàbá Mohbad tó ń rí pé wọ́n wà involve, tó ń bá jáde pé ó gbégi ewédú, ṣé òun mẹ́ni tó ń jẹ́ igi ewédú ni onípátá pupa Yomi Fabiyi, ṣe understand? Lára àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n ṣe alátìlẹ́yìn justice lénìí, ó wà bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa pè tínú ò ní bí. Let's be realistic with ourselves. Tèmi bá ní sùúrù, ẹlòmíì tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lè má ní sùúrù. Ojú tèmi fi wo nǹkan kọ́ lẹ́lòmíì máa fi wò ó. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn tó ń fẹ́ tó ń sọ òótọ́ yìí tó ń jáde, ẹni tó bá sọ out of selfish interest, conscience á máa jẹ. Àwọn tó dẹ̀ ń sọ lórí òótọ́ wípé ah, wọ́n ní yìnyín ní kẹ́mi ṣe mí, tó bá pè é, Alhaji, in law, consent, téèyàn bá dákẹ́, ó mean ní consent ni. Nǹkan tó lè ṣe ni pé irú ìgbà tí a ti kọ́kọ́ gbọ́ tán wá tẹgbẹ́ wọn wá, tán sọ pé ọ̀rọ̀ account yẹn ṣáàdà mọ̀ pé gbogbo ìgbà ni bàbá Mohbad máa ń sọ pé tẹ bá pè mí, màá wá jẹ yín lórí ọ̀rọ̀ owó, ẹ lọ fọkàn balẹ̀, kò sí nǹkan. So that belief, that trust, òun ló ń jẹ́ káwọn èèyàn máa call wọn out nígbà tó ń rí àìṣedéédé. Ìgbà tí wọ́n lọ ṣe autopsy tìjọba, a challenge ìjọba, ariwo tá a pa, ìjọba wà. Ìyẹn ló sún wa pé ká lọ ṣe private tiwa náà. Wọ́n wá lọ ṣe private, kì í ṣe modalities tó ń tẹ̀lé nígbà tí ìjọba ṣe tiẹ̀. Even up to today, nǹkan táwa public tiẹ̀ tún gbàgbé ni pé nígbà tí ẹni tó wá defend toxicology, tó wá tó pathologist tó wá defend the result yẹn gbà yẹn, ó tún sọ wípé ńgbà tí wọ́n interrogate ẹ̀ wípé òun gangan kọ́ lòun kọ́ ṣó wà ń bẹ̀. Alhaji, we have a long way to go. Àwọn ìtí ìyanjú tìjọba gan tán pé kán ṣe cross examination yẹn tán, a ní kàn lọ ṣe tiwa. Ẹ wò gbà tán ti lọ gbé ti private, ẹ wò gbà tán wá fún wa ní result, wọ́n tún wá gbé dé, wọ́n ní ordinary paper lẹ gbé wá. Up to today, àgbórúkọ ibi tán ti lọ ṣe. Up to today, we have not verified pé àwọn kan báyìí lọ ṣe. Mo gbọ́ àgbà tán lọ ṣe pé ẹ fẹ́ kó lu síta náà tán ti sọ, kò sí nǹkan tó cost wa pé because we have to be transparent. Alhaji, nígbà tí wọ́n fẹ́ raise owó fún gbogbo process yìí pé autopsy, toxicology, gbogbo àgbáyé náà jáde náà. Orí each platform làwọn èèyàn ti ń polongo pé, ah, ẹ jẹ́ ká raise the fund. Àwọn tí wọ́n fẹ́ faramọ́ àwọn tó fẹ́ faramọ́. So wọ́n gbà tẹ́ jáde publicly pé, ah, wọ́n need the help, wọ́n need the fund fún GoFundMe láti ṣe, láti fight fún justice. Why tó wá jẹ́ pé ńgbà tí result dé, àwọn tó ń gbé tó dìde láti raise the fund, tó tún wá béèrè ń sìn wípé result nǹkan tẹ́ lọ ṣe, ẹ fún wa ní the authenticity nípa result yìí, ẹ wá tàn ẹ̀ síbínú? Ṣebí ní àná lẹ ṣì sọ wípé tẹnìkan bí yín léèrè pé, Aláàjì, wọ́n lè fẹ́ gba lọ́ọ̀yà, how truth, ẹ ṣàlàyé náà wípé yes, ẹ sọ pé platform wa fẹ́ gba lọ́ọ̀yà fún wọn gbà yẹn, but wọ́n láwọn ò fẹ́ lọ́ọ̀yà, pé wọ́n ti ní lọ́ọ̀yà, pé owó làwọn fẹ́. Aláàjì, ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe bòńkẹ́lẹ́ orí platform wa, you said it. So why tó fi wá jẹ́ pé tí táwọn action reaction máa wà, èèyàn ṣe nǹkan, what is the consequence, what is the result? Ẹ wá wọn, àwọn èèyàn wá béèrè pé, okay, kí ni result yìí? Ó wá dìbínú. I don't know. We have to be sharing, we have to stand firm. Ọlọ́run sọ pé tóun bá ń sàmì ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó lè dúró. The truth is that a mọ̀ wípé kì í ṣe pé 100% human being tó perfect wà, but at least àwọn nǹkan kan tá a bá ṣe, a fi ń build relationship ara wa ni, a dẹ̀ fi ń ní trust nínú ara wa ni. Tí a bá ní relationship tó bá ti ń di wípé, ah, ó dàbí pé tí n bá bi ẹ́ léèrè ọ̀rọ̀, òun gbà á síbínú, tó dẹ̀ pé òtítọ́ ọ̀rọ̀ tí wọ́n ẹni tó ń bi léèrè ọ̀rọ̀ náà mọ̀ pé òtítọ́ ni, then trust yẹn máa máa fade away, relationship yẹn náà máa máa fall out. Now, gbogbo nǹkan tó ń sọ yìí, èmi ò rí nǹkan tó ń fàjà ń bẹ̀ láti bí ó ń lọ sí ọ̀sẹ̀ 2. Number one, ibi tán lọ ní coroner, gbogbo nǹkan tó ń sọ, àgbọ́ kí any action tẹ̀lé. Bàbá Mohbad ò tí ì jáde kán wá sọ fún wa pé, ah, báyìí báyìí báyìí, bó ṣe rí nìyí o, bó ṣe rí nìyí. Now, number two, ọ̀rọ̀ pé ó ṣòwò òṣòwò ó ń lọ pé bóyá wọn sanwó fún autopsy lórí platform wa, wá sì believe pé kò rí bẹ́ẹ̀. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwa nìkan kọ́ la contribute sí gbogbo legal process or justice for Mohbad. When people are demanding for clarity, kò sí nǹkan tó cost anybody. Ìmá ó lè jẹ́ pé ó ń domi tútù gan, ó wúwo lọ́kàn tiwọn náà, but he has, I mean, one week ti kọjá, tó bá pé, tó bá di Friday, yóò máa pé 2 weeks láti on the 11. It should come out and kọ́ tàn mọ́lẹ̀ sí. Kì í sọ̀rọ̀ jà. Àwa tá a ṣe stand firm pẹ̀lú wọn, a ṣe stand firm, but kì í ṣe wípé torí pé a stand firm àbí a nífẹ̀ẹ́ wọn, tá a bá rò tọ̀rọ̀, á ń láti sọ.
Bẹ́ẹ̀ ni, aláti sọ̀rọ̀.
Ṣe understand? Ọ̀rọ̀ ò lè tóbi títí kéèyàn fi ọ̀bẹ bù ú. Now, going forward ni wípé, Alhaji, kí ni nǹkan tí a expect? Ṣé mọ̀ pé last ní 2 weeks ago kan tó lọ fún coroner tán lọ fún, ẹ wá sórí platform pé kí ni coroner tán ń gbọ̀njọ́ Friday yìí o, kí làwọn nǹkan tá a expect, ká sọ síta, wọ́n lè gbọ́ wa. So nǹkan tẹ̀mí tún máa rọ̀ wá nìyẹn. Tí bàbá Mohbad máa ń gbọ́, this is the QH Radio, we are still standing firm with you, but the reality of the matter is that ẹ̀yin náà ẹ fojú wò, yàtọ̀ sí wípé àwọn tó ní wọ́n ń debunk pé bóyá ẹ bàbá Mohbad ní ẹ ara Mohbad ò decay. Alhaji, I won't lie to you, lẹ́nu end of last year, December sí month yìí, mi ṣàmọ̀ kọ́ olúkálùkù lè wá máa sọ pé báyìí báyìí ni, kó má dàbí pé bóyá èèyàn blow trumpet ẹ̀. But òkú tó gbé wá láti ìlú òyìnbó lọ sí Nàìjíríà, Alhaji, tó bá dé Nàìjíríà within 24 hours, tí wọn bá ní iná, ẹ̀rí yàtọ̀. Ẹgbà nǹkan tí mo tó yẹ pé it was well embalmed, tó ń gbé láti tí nǹkan kan ò ṣe tán pa, tí kì í ṣe pé bóyá pé nǹkan kan ṣe òkú yẹn, is a natural death. Tó bá gbé dé Nàìjíríà, I bet you within 24 hours or 48 hours, tí ò bá sí ní under proper care níbi tí iná tó kìdẹ́ ṣe pé iná pé àkàntàn náà o, iná tó lè gbé, ara ẹ̀ máa máa fall out. Ká tó wá sọ yìí pé mortuary, I been there, Alhaji, I have been there. So yeah, whether pé bóyá ẹ ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ẹ imagine ọmọ tó ti gbé láti going to 2 years or 18 months. There is no, kò sí bẹ́ẹ̀, ara ọmọ yẹn kì í ṣe bó ṣe wà ń gbà yẹn, despite the fact pé ikú tọmọ yẹn kú kì í ṣe ikú tó dùn mọ́ anybody nù. And èmi believe wípé kò constantly ló yẹ kó máa lọ check Mohbad without being told. Constantly ló yẹ kó máa lọ wò ó. Náà ọ̀rọ̀ ti rí báyìí bẹ́ẹ̀ ṣe sọ lánàá. Èyí ò ní pé a ti sinmi fún justice, kó jẹ́ kí ọmọ yìí kó lọ fara lélẹ̀.
Àbí?
Alájì, àwọn cases tó jẹ́ pé ojú ti Mohbad lọ, tó jẹ́ pé wà nílùú òyìnbó, Ṣẹ́rí tó bá ti mọ̀ wípé lóòótọ́ ni pé ìpàtàn pa aráàlú yìí kì í ṣe ìnà tó dáa, ẹjọ́ ń lọ, àwọn family adé lọ ṣe arrangement wọ́n ṣe máa sin. Ṣe understand? Ẹjọ́ ń lọ, but ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni wípé àwọn public, ṣe mọ̀ pé bàbá Mohbad náà sọ pé kò sí ọ̀rọ̀ ti dọ̀rọ̀ public nsìn, àwọn nìkan kọ́ làwọn ń jà fún justice, nǹkan tí public dẹ̀ fẹ́ làwọn fẹ́. So public dẹ̀ sọ wípé even though àwọn kan lè máa sọ pé kó má tí ì lọ sí, but as the case may be, ṣé a ní ìdánilójú pé bàbá yìí la máa gba justice, Alhaji?
Kò sí àsìkò kankan o. Nítorí àwọn náà dẹ̀ sọ nìyẹn pé ṣé gbà á ọ̀dẹ̀mọ̀gbà wo la máa wá gbókùú sílẹ̀ dà báyìí? Ẹ wò mà.
Ṣé ọ̀rọ̀ ilé la fẹ́ máa
Ẹ wò mà.
Ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ decompose ju bó ṣe yẹ lọ.
Ẹ wò mà, mo ti gbọ́ kinní kan mímẹ́ tó sọ̀rọ̀ yẹn fún wa lọ́jọ́ kan pé ẹnìkan tí wọ́n pa after 20, ṣé Tupac àbí ta náà pè tán, after 27 years àbí nǹkan náà tó rí àwọn tó pa mú.
Tó pa.
Ṣé gbà yẹn ni wọ́n máa gbókùú sílẹ̀ dìpé kọ́ ọmọ ọlọ́mọ ṣáwà mẹ́?
Ṣẹ́rí, after 27 years tó ń sọ yẹn, wọ́n ti sin body.
Tí wọ́n ti sin ọ̀rẹ́.
George Floyd tí gbogbo àgbáyé wọ́n pa, Trayvon Martin nínú Amẹ́ríkà, wọ́n pa George Floyd, mélòó mélòó náà pa? But Alhaji, within, ó pẹ́ jù, within one month wọ́n á sin àwọn body yẹn.
Ẹ ṣeun. Ẹ ṣe mọ́ mi.
Case dẹ̀ ṣe ń lọ tí ó ṣe yẹ yín. So Alhaji, mo gbóríyìn fún yín o. Gbogbo àwọn tó dẹ̀ ń gbọ́ wa, mo tún fẹ́ reiterate ẹ̀, we are not biased, we are being objective here. Ó kàn jẹ́ pé ní lójú ẹnìkan, ẹni tí òun ṣe pé bó ṣe rí lójú ẹ̀ yẹn á dàbí pé a wà bias. Olúkálùkù ló ní right sí opinion. Social media tá a dẹ̀ ń rí yẹn, we have to be careful. Bó ṣe ní good ló ṣe ní bad. Ẹni tó bá mọ̀ pé òun ló ń jẹ́ kó ń form, olúkálùkù láti wà careful. Gbogbo nǹkan tá a bá gbọ́ náà kọ́ la máa react sí. Impulse tá a react sí pé emotional, pé bọ́rọ̀ yẹn ṣe ká wa lára níbẹ̀rẹ̀, òun ló sún wa débi tá a dé. If not, ṣe mọ̀ pé mo máa ń sọ ìjọba àwọn náà ti fa kínní, mo dẹ̀ máa ń tẹnu mọ́ pé àwọn náà ń jẹ́ ká máa kọjú ìjà síra wa. Tó bá yẹ pé ìjọba ṣe ohun tó yẹ kán ṣe ni, àní wà níbi tá a mọ̀ ẹ́. But Alhaji, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ohun tẹ́mi fẹ́ ni pé kí ni next action, kí ni nǹkan tá a expect níjọ́ Friday ní ọ̀túnla on the 25?
Ẹ ṣeun.
Ẹ máa bẹ́ẹ̀ tó lọ sí.
Ẹ ṣé gan ma, ẹ ṣe àdúgbò ma.
Ẹ ibi tí wọ́n parí ọ̀rọ̀ yẹn sí, ibẹ̀ láti máa gbé e. Ó dàbí pé ní coroner tún máa wáyé ní Friday, so discussion wa lọ́la ó máa base lórí ọ̀rọ̀ yẹn.
Friday.
Ẹ wo àsìkò tá a wà yìí, bá a ṣe ń prepare láti máa lọ sílé, tí wọ́n bá sì bi wá léèrè ìpè inú gbogbo àwọn tó sọ̀rọ̀ àdì Mohbad, ta la rí pé ọ̀rọ̀ tiẹ̀ súnmọ́ pó tiẹ̀ wá justice, bàbá ni. Tí ò bá jẹ́ lẹ́nu ìgbà tí wọ́n allow àwọn èèyàn kan tó súnmọ́ ẹjọ́, kéèyàn wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad, kẹ́ni yẹn dẹ̀ máa pe irú àwa ní anti justice, káwọn náà dẹ̀ dákẹ́. Ẹ̀gẹ́ tí mò ń sọ.
Mo gẹ̀ẹ́tẹ̀ kí bàbá náà dẹ̀ dákẹ́.
Bàbá tó jẹ́ pé tí ò bá jẹ́nu gba ṣe rí social media tẹ̀ ń wò yìí, mi ni mo máa ń sọ fún yín, èèyàn gidi tó wà ń bẹ̀ ò pọ̀, but èèyàn gidi tó wà ń bẹ̀, àwọn la gbọ́dọ̀ máa respect.
Pet, bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá ń wo tàwọn èèyàn burúkú, ẹlòmíì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé intention ẹ̀ ni pé kó kàn lọ́ máa comment, kó máa fi dà kan rú.
Kan rú,
Òun gángan mọ̀ pé òun ò ní nǹkan tó fẹ́ ṣe, òun kàn fẹ́ lọ́ máa dàbẹ̀ rú lásán. So tẹ́ bá wá ń ríru comment yẹn, tẹ́ wá ń tẹ̀lé, ẹ máa rò pé èèyàn gidi ni ẹ tó ń comment. Ẹ ní mọ̀ pé ẹ tó mọ̀ ọmọ ẹranko ni. Ó di yé yín.
Ọmú mọ̀lú.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe dáadáa lórí social media, a kí yín o.
Ẹ wo.
Torí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní time, wọ́n tún wá fi time sílẹ̀, Wọ́n fi ń study gbogbo nǹkan tó ń lọ, wọ́n dẹ̀ ń sọ òtítọ́ ń bẹ̀.
sílẹ̀. Aláàjì, ẹ tiẹ̀ ti parí ọ̀rọ̀.
Ẹlòmíì wà tó jẹ́ pé one, tẹ́ bá lọ wo Facebook account ẹ̀, ó lè jẹ́ pé fake account
Ohun tí ẹ̀kọ́ ló wà mẹ́.
ló fi ń comment. Òun kọ́ ló wà nù fọ́tò.
Òun kọ́ ló wà
Òun kàn dúró, ó kàn open account bíi mẹ́rin, á máa fi kan da ibi ìbà irú, á mú ìmí àfi máa da ibi ìbà irú, á dẹ̀ jókòó, ẹni yẹn náà dẹ̀ bímọ.
Ìgboro láàmú. Tó bá ṣọ̀ fóun kóun jáde tán.
Torí ọ̀rọ̀ náà, á kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa látàárọ̀.
A dúpẹ́.
Tó bá tó di lọ́la, àtúnbọ̀.
À ń bọ̀.
Tó bá ti ń di nǹkan bí aago 1 ọ̀sán, 1 p.m. Ghana time, kẹ́ tó join wa. Ẹni ó bá sọ pé ká mọ̀ sọ òótọ́ rọ̀, pàápàá jùlọ tó bá ní ká mọ̀ sọ òótọ́ rọ̀ fún bàbá, pé ń bá ti sọ òótọ́ rọ̀ fún wọn, ó ti dọ̀tá wọn. Ẹni yẹn gangan lọ̀tá bàbá Mohbad. Mo máa ń challenge àwọn èèyàn pé Kán pick program ẹyọ kan tá a fi ń bú bàbá. Ah, Alhaji, ẹ̀yin náà ti parapọ̀ máwọn tó ń bú bàbá. Ṣé bá ti rú àwọn ìbẹ́yìn máa rí ẹni yìí ò ní làákàyè, because ẹni tó bá ní làákàyè, kó tó sọ̀rọ̀ yẹn, ó yẹ kó kọ́kọ́ gbọ́ program mi. Tó bá ti wá gbọ́ tán, wá bá mi sọ bí tí mo ti ń bú bàbá. But ẹlòmíì
Àbí advice tá a fún wọn.
Ẹ get ok.
Ẹ wò ó.
Ẹ gbọ́ nǹkan tán sọ sí. EFCC pé bàbá, kò matter. Wọ́n lè pè wọ́n, ṣùgbọ́n eléyìí tí ò dáa ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n pè wọ́n, tí àwọn blogger wọn wá jáde tí wọ́n ní irọ́ ni o, wọ́n pe bàbá o, ṣé yẹn dáadáa ni wọ́n bẹ̀yẹn? Ṣé yẹn dáadáa ló máa ṣe bẹ́ẹ̀? Ó mì pé ẹ̀kan ń tan bàbá ni.
Wọ́n ń tan bàbá nìyẹn, and at the end of the day, ṣó dìgbà tí kinní yẹn bá wá worst?
Ṣó wá dìgbà tó bá worst? Meanwhile, bóyá adẹ̀rẹ̀ tó ní solution.
Bóyá bí ibi tó dé yìí sí, solution sì lè wà.
Solution sì lè wà.
Ṣó wá dìgbà tí
ọwọ́ tó wá ń dun ẹni yẹn, ẹ máa tì bọ́ abẹ́ aṣọ.
tí bá ṣọ Torí wípé ẹ fẹ́ kí
Torí wọ́n fẹ́ sọ àsọdùn ní, wọ́n fẹ́ parọ́.
Wọ́n fẹ́ parọ́. At the end of the day, tó bá wá bọ́ sí tí agbára wọn ò ká, ẹ wá rí wọn Ẹ wá rí wọn, wọ́n máa sá.
Àwọn máa sádànù ní. Wọ́n máa sádànù ní.
Àwọn tí wọ́n wá rí bí èèyàn burúkú lẹ máa fẹ́ máa sọ pé ṣèbí ṣèbẹ́yìn náà lẹ ti ń jà fún wọn tipẹ́, lẹ máa pààrọ̀ àrọwà tí ò yẹ kẹ́ máa pa. Ibẹ̀ làwọn tó yẹ pé wọ́n máa ń dàgbòrò rúbẹ̀ ṣe sọ, tó jẹ́ pé mu màálù lọ mu, wọn wà ní rọ́rọ̀ sọ mọ́, wọ́n á tún máa wá wí gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ. Èèyàn tó wà lórí social media, wọn ò ju mẹ́ta lọ tó jẹ́ pọ̀pọ̀.
Ẹ wò ó sìn bí a ṣe wà nínú QH Radio family, oníkálukú máa ń sọ opinion ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ìyẹn ò dẹ̀ dánú ẹbí yẹn rú.
Láíláí.
Ẹ wo Yèyé Ọ̀kìn àti great grandma.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ra àwọn méjèèjì yẹn, àwọn ò fẹ́ gbọ́ nǹkan kan pa bàbá Mohbad. Ntí bàbá bá ti ṣe, kódà kan máa ṣe mistake, kódà kí bàbá mi Mohbad máa ṣe tí ò dá, àwọn believe pé àwọn máa jọ kú papọ̀ ni, pé àwọn ó tẹ̀lé wọn.
Èèyàn ni wọ́n. Èèyàn ẹlẹ́ran ara ni wọ́n.
Ẹ dẹ̀ máa rí ẹlòmíì nínú the same QH Radio, ẹnìyàn á ní, "Ah, ẹ sọ fún bàbá Mohbad o, nǹkan báyìí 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 tí wọ́n ṣe kò dáa o." But ẹlòmíì ò ní interest láti sọ ju pé bàbá yín tó bá ṣe ní tó dáa náà ni. Nítorí náà, ẹja tó fi pàdé sí ọ̀la.
Ẹ wo.
DJ Babji.
Alhaji.
Ẹja dágbére fáwọn aráalé ká máa lọ lórí ètò.
Ká tó dágbére, mo kàn ní ọ̀rọ̀ ìyànjú kékeré kan.
Kékeré.
Kékeré. Ọ̀rọ̀ ìyànjú tí mo dẹ̀ fẹ́ sọ náà ni wípé a ti ń gbọ́ confirmation látẹnu àwọn èèyàn wípé àti ọ̀rọ̀ EFCC àti audio láti Radio Nigeria àti ọ̀rọ̀ Vanguard, ó ti lọ́ọ̀kẹ́. Ẹ jẹ́ kí mi put ẹ̀ pé ó ti ń jọ mọ́ òótọ́ o. 50-50 tá a fún lọ́dọ̀ tèmi, ó ti ń bọ́ sí 70-30 báyìí o. Tó bá wá ti ń bọ́ sí 70-30, tó ti ń lọ òkè, tí àti tí belief yẹn ti ń pọ̀, báwo la ṣe lè yọ wọ́n kúrò nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kó tó di iṣu atayànyàn o? Àmọ́ tó bá wá sọ wípé still irọ́ náà ni, bóyá ká fọwọ́ lẹ́rán, ká máa wo ohun tó ń ṣẹlẹ̀ títí di tó máa fi di tí agbára tiwa náà nílé ká, torí ẹ lè ní kémi lọ fèsì EFCC, mi ì lágbára ẹ, mi ò ní, mi á sọ tòótọ́, mi ò ní connection bẹ́ẹ̀, mi ò tiẹ̀ fẹ́ ní, mi ò fẹ́ ní connection bẹ́ẹ̀. Tó bá ti ń jẹ́ pé òótọ́ ni báyìí, kí la lè ṣe? Kí ni nǹkan tí a lè ṣe báyìí? Kò ju bí advice mi fún àwọn èèyàn wa.
Ṣùgbọ́n wọ́n nírọ́ ni.
Tó bá ní pé irọ́ ni, kò sí wàhálà. Àdúrà pé kó má bàa jẹ́ kó bá irọ́ tó jẹ́ yẹn náà ni kó yà á jẹ́, torí lọ́dọ̀ tèmi, mi ò ní connection ní EFCC. A ò ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò ra ọ̀rọ̀ tó ń lọ.
Àtúpàdé tó bá di lọ́la lágbára.
Lágbára Ọlọ́run. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàárọ̀.
Tó ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí yín tòótọ́, Quadri Hamzat. Àtúpàdé tó bá di ní ọ̀la. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn.
Ìrìn àjò lọ sí umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ́ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.